Mi lè tóbi, ẹsẹ̀ mi lè ṣe bákan, ẹ lò bẹ́ẹ̀. But it's always good for us to go live on YouTube so that a lè máa fi build followership for our YouTube channel, which is Ọ̀túnba's Telly. Ọ̀túnba's Telly yẹn láti máa gbogbo ètò ẹ̀ bá rí wò tán, irú nǹkan tá a fẹ́ ṣe tán sí, mo kàn máa download ẹ̀ ni. I will now send it to Ọ̀túnba's Telly. You can also chat live on Ọ̀túnba's Telly. You can also request to be part of it on YouTube too. Like you want to be part of the program on YouTube, on YouTube is possible. On Instagram, let's do it. Àǹtí tọ́rọ̀ yìí ṣẹlẹ̀ sí, wọ́n bá wa bẹ̀rẹ̀ ètò léni ni àwọn gan ló jí mi láago 9. Yusuf, I see you, pé ṣé ẹ gbàgbé ọ̀rọ̀ mi léni? Ọ̀rọ̀ yín la fẹ́ sọ, madam, so kò sí wàhálà. So she's here. We don't need to wait for her pé let's wait for ẹni tọ́rọ̀ ṣẹlẹ̀ sí, because wọ́n ní ó ń jó àwọn lọ́wọ́ big time, ó ń jó àwọn lọ́wọ́, so àwọn dẹ̀ need advice. Like I said earlier, if you are going to be biased religiously, yes, ẹ ní láti sọ̀rọ̀, ẹ kàn máa gbọ́ wa. But ẹ̀yin tẹ́ mọ̀ pé máa fún prophetess wa ní candid advice, ẹ gbórí wọlé, kò sí wàhálà, kò sí ewu, because there's a need for you to help her. Yes, that's the word. Nollywood poster. In fact, inú mi dùn pé yín join. Ìṣẹ̀ṣe lẹ́yìn bàbá o. Ẹnìkan sọ fún mi lánàá pé I'm so interested in that topic because òun ṣe ẹ̀sìn, òun dẹ̀ tún ṣe ìṣẹ̀ṣe. Oyin Ẹlẹ́bùìbọn, ẹni tó bá ní link, ẹ bá mi tag ẹ. I would have loved to hear from her. Mo ti to hear, mo ti gbàgbé kí n sọ fún lánàá. Oyin Ẹlẹ́bùìbọn kò bá tú àwọn ìbéèrè kan wà tí n bá béèrè lọ́wọ́ ẹjọ́. Ẹ̀yin tẹ́ ẹ bá mọ link, ẹ bá mi sọ fún pé mò ń wá kó jọ kó join me. If you know her handle, please. Mo láwọn ìbéèrè kan tẹ́ pé Oyin Ẹlẹ́bùìbọn ni mo Oyin náà ni Oyin Ẹlẹ́bùìbọn, òun ló lè dá mi lóhùn àwọn ìbéèrè yẹn. If you know her handle, please let me go and tell her I'm waiting for her on my live video, because àwọn ìbéèrè kan wà tó jẹ́ pé òun máa lè dá mi lóhùn, á lè sọ ohun tí mo fẹ́ fún mi. Èyí tá a máa rò pé àbí àbí yẹn, á lè ṣàlàyé fún wa, á lò bẹ́ẹ̀. Oyin Ẹlẹ́bùìbọn, she's a traditionalist, Ifá dẹ̀ lòun náà ń ṣe. So in fact, òun gangan ni yóò ọ̀rọ̀ yìí máa ó máa ẹ jọ̀ọ́, ẹ bá mi sọ fún ẹ jọ̀ọ́ pé mo ní ìdí ẹ̀. Alámìká Communications, thanks for coming on board. Now, ṣé ẹ rí nǹkan tí ṣé ẹ rí? Ṣé mo post sí topic yẹn? Ẹ jẹ́ n wò, ṣé mo post ẹ̀? Ṣé mo pin ẹ̀ rather? Okay, I think I can pin now. Yes, mo ti pin ẹ̀ ń sìn. Gbogbo yín bẹ ṣe ń wọlé ni mo ń rí o. Ah, mi ì fẹ́ promise lẹ́ni pé mi ì nílò ju one hour lọ. Kò sí, every time tí bá ń promise pé one hour ni mo fẹ́ lò, I ended up using 3 hours, 4 hours. So èmi mi ò ní promise, bí ẹ̀mí bá ṣe darí ní ká ṣe máa bá lọ. My name is Ọ̀túnba. Ọ̀túnba is my name, and this is you're welcome on the program. Half Solved with Ọ̀túnba. Half Solved with Ọ̀túnba. Thank you, thank you, Abimbola. You tag her. Ọlọ́run á jẹ́ kó wá. Ẹ jọ̀ọ́, ẹ lè lọ, ẹ bá mi lọ sínú DM ẹ̀ náà, kẹ́ bá mi sọ fún pé mo ní ìdí ẹ̀. Should have called her last night. Mo ti gbàgbé. Now, let's go straight to the point. Firstly, gbogbo ẹ̀yin tẹ́ ń advice wa lórí program yìí, ẹ ṣé, mo dúpẹ́ o. Gbogbo ẹ̀yin tẹ́ ń get back to me after the show pé àmọ́ tún lọ tún wò, ah, ẹ wò, ẹ ṣé gan, mo dúpẹ́, mo appreciate. Ẹlẹ́ẹ̀kẹta, don't forget, next week Saturday, we are going to be talking about Alarika. Thank you, Baba. Thank you so much. We're going to be talking about kids and social media, kids and technology. As a parent, how well la mọ̀ ń pa nǹkan táwọn ọmọ yẹn ń ṣe, gbogbo game tó ń play, gbogbo ṣé ẹ mọ̀ ń pa ẹ̀? We are bringing an expert who is going to go tó máa wá sọ fún wa pé ah, no, kò yẹ, game yẹn ò lè jẹ́ kán play game yẹn, àbáwọn precautions tó yẹ ká put into consideration tá a bá fẹ́ káwọn ọmọ wa wà lórí àwọn games kan àbí social media. Àwọn kan tẹ̀ sọ pé ọmọ àwọn ò ní lọ sí social media rárá. And those are the things we will discuss next week. At what age lálẹ́ àlá ọmọ kó tó lọ sórí social media? Tó bá ń lọ, ṣé ká fi wọ́n lẹ̀ kó máa ṣe fàájì wọn lọ ní, àbí àwọn kankan wà tó yẹ ká ṣe? Next week Saturday ni. Ṣùgbọ́n tèmi yìí, ẹ jẹ́ àwọn ẹ̀ lọ straight. Don't forget, I told you, you can go to Otunba's Telly, Otunba's Telly on YouTube, and join the program. You can also drop your comments there. I can read your comments live on Otunba's Telly. And yes, bó ṣe máa jẹ́ ni. Now, let me go straight to the point. Number one, àǹtí, ẹ má gbàgbé o, mo ti sọ fún yín o, ẹ má sọ nǹkan kan o, ẹ máa ka comment. Tó bá rú yín lójú, ẹ lọ sí DM, kẹ́ send message, màá bá yín kà.
A jọ agree ni o. Stay out of ṣó yé yín. Now, let's do this way. If you can put the link on the telly on your bio. Ah, mi ò ní lè ṣe yẹn báyìí mọ́ pé mo ti lọ live nísìnyí. I can't do that now. I can't do that. Mi mọ̀ bí mo ṣe fẹ́ ṣe o. Is YouTube currently streaming live? Yes, the YouTube is streaming live now. The YouTube is streaming live on YouTube, Ọ̀túnba Stelly. Mi ò lè ká ní mo ti mọ̀ ní yẹ kí n jẹ́ mo sọ fún yín pé I'm just gonna be doing the streaming at the same time for the first time. So by next week, màá ti fi link yẹn sí. But I think there's a link now in my bio. If you click on it, it will still link you to Ọ̀túnba Stelly. Mi ò mọ̀ bí ó máa show live ìjà, but right now I'm streaming live. So let's go straight to nǹkan tá a wá ṣe lénìí gangan. Ìgbà tí ẹnìkan lè sọ pé mo ti ń sọ Yorùbá jù, pé òun ò gbọ́ Yorùbá, kí n máa mix ẹ̀. We go dey use am dey mix everything together. Kò yé yín, but ó máa èdè Yorùbá yẹn máa jẹ́ ń flow as English now. When this person told me about her friend, that her friend needs my help, mo rò pé help báwo, èmi ta là wá wá ní ó serious o, pé ká ní kò ń ṣe pé ó mọ̀ pé mo close mọ́ òun ni, kò ní tiẹ̀, nítorí pé ó mọ̀ pé mo òun ẹni yẹn close mọ́ mi ló ṣe sọ̀rọ̀ yẹn fún mi. Kí ló ṣẹlẹ̀? Ó bá ní ọ̀rẹ́ òun prophetess ni, and she's madly in love with an Ifá worshipper or traditionalist. Àmọ́ kí ló ní sọ́mọ Ifá nínú rò pé ó ń practice. Ah, the first thing tó jáde lẹ́nu mi ni pé, ah, èyí tí prophetess ń wá lórí bí a prophetess lọ yẹ nǹkan wò. Ó kàn rẹ́rìn, ó ní nǹkan tó rò nìyẹn pé bọ̀ kò rí bẹ́ẹ̀. They don't tell me, let me talk to the person. So we arranged and we talked rather. So kí ló ṣẹlẹ̀ gangan? Àǹtí yẹn sọ pé she's in her mid 40s, ẹ jẹ́ ká sọ pé 45, pé ó ti hàn bẹ́yẹn pé àwọn ti lélẹ̀. Kò ṣe pé àwọn bùrẹwà, àwọn ò bùrẹwà o, àwọn dùn ún rí lọ́mọkùnrin, lọ́mọbìnrin, àwọn dùn ún rí, àwọn dùn dáadáa. Mo dẹ̀ rí fọ́tò wọn náà torí èmi lọ sí péjì wọn later, mo rí pé àwọn náà ta lẹ́nu. Kí wá ló dé? Ṣe ẹ ní ìgbéraga ni ẹ ṣe lélẹ̀ báyìí? Wọ́n ló yọ lọ́hùn. I don't need to go into that. Can't find Ọ̀túnba Stelly. Ọ̀túnba Stelly, Tele kọ́, Telly, Telly, Ọ̀túnba Stelly. Mo wà live báyìí, mo ń wúra mi o. Ẹ má ṣe bẹ́ẹ̀ ṣe tó o. Mo ń wúra mi báyìí ní lórí YouTube o, Ọ̀túnba Stelly on YouTube. So ó wá sọ pé mi ò dig deep in ṣe àbẹ́ ẹ̀ níwà ni àbí ìwà yín ò dá ni àbí, I mean, dig deep into that. Wọ́n wá ní pé ẹni táwọn sọ ń pa yìí, àwọn lọ sí party kan ni, àwọn dẹ̀ rí ọmọ ló dùn pé ẹ mọ̀, wọ́n ní yes, àwọn lè appreciate ọkùnrin náà pé, ah, that guy is not bad, it's not looking bad, ó ga, ó sìngbọlẹ̀ jẹ́jẹ́, ó dẹ̀ wà okay. Òun dẹ̀ rí i pé ó wà mature níbi tó jókòó sí, kò ṣe làwòlàwò, kò ṣe fatafata, ó kàn pọ́ta rẹ̀. Àwọn dẹ̀ okay, nice. Òun dẹ̀ gbójú. Like months later, àwọn tún ṣe another party ní Lekki, làwọn bá tún pàdé again. Ah, but lucky, fortunately ṣá, ọ̀rẹ́ àwọn táwọn jọ máa ń lọ party all the time ló wá sọ pé kò ń ṣe crush yẹ tí ò sọ fún ẹ mọ̀ bóbìnrin ṣe máa ń fi àwọn ṣe yẹ̀yẹ́, crush kọ́, lẹ́ni tí mi mọ̀ rí ni crush ẹ, àkó ní láti mọ̀ rí kó tó jẹ́ crush ẹ̀. Ẹ̀ náà dẹ̀ tún bára wọn ṣeré, wọ́n dẹ̀ tún kù látọ̀kan, òun kàn tó àgbọn látọ̀kan kò dé bá àdọ́mọ dáadáa ni. That is it, that was it ní wọ́n ti sọ o. Èèyàn mẹ́ta ti join me bí. I see you, thank you for coming on board. I can see you. Ẹ̀yin tẹ́ join mi yẹn, sọ hi, ẹ sọ orúkọ yín kémi náà kí yín pa lórí YouTube. Now, wọ́n wá sọ pé 3 months after that, àwọn wá ṣe party míì. Motíráyọ̀, welcome on board. Àwọn wá ṣe party míì ní Ìkẹjà, báwọn tún ṣe rí the same guy nìyẹn, kò tí ìjára ẹ̀ náà sí ló ṣe ń ta lẹ́mọ́nà. Ah, bọ̀bọ̀ yìí, kí ló dé tà kàn ń pàdé kákàkiri? So wọ́n kàn sọ pé àwọn kàn sọ fún ọ̀rẹ́ àwọn ọjọ́ yẹn pé wò mo dẹ̀ fẹ́ lọ kí bó ṣe wà yẹn. Okay, it's allowed. Lóun dẹ̀ lọ bẹ̀, òun dẹ̀ kí, òun kàn sọ pé, "Men," pé, "I've seen you like two or three times, you're looking good. Adams Effect, I see you, pé you're looking good, pé aṣọ tó wọ̀," pé wọ́n ló dẹ̀ ó dẹ̀ sọ̀rọ̀ for the first time tó máa táwọn máa sọ̀rọ̀. Ó kàn pọ́ta rẹ̀ pé, "Ah, thank you, òun appreciate, ẹ ṣé gan," kinní kan. Àwọn dẹ̀ gba nọ́mbà ara wọn, kò jù bẹ́ẹ̀ lọ. Ah, sponsor mi kan ló dé yìí o, ẹ jẹ́ n sáré polówó sponsor mi o.
If you are in Dallas or US, ẹ jọ̀ọ́, ẹ bá mi lọ sí page Dòdò ń Dáwà Gold, Dòdò ń Dáwà Fọláṣadé Gold. Ẹ sọ fún pé ẹ fẹ́ ra gold lọ́wọ́ ẹ̀, kí ẹ dẹ̀ gba Ọ̀túnba's discount. Confirm gold ló ń tà o, 18 karat ní o. Èmi náà ti rà ń bẹ̀ o. Ìkan ni mo tún jù sọ́rùn bẹ́ẹ̀ yìí o. Ó ṣùọ̀ gan o. Discount yẹn dẹ̀ wà ń bẹ̀. Tẹ́ bá tó wá sọ pé mi mo rán yín wá, ẹ lè bẹ price yẹn bó ṣe wù yín. Agreement wa ni, kò yé yín. Ẹ ká tó parí program, á tó padà sí díẹ̀. Now, Dòdò ń Dáwà Gold ni mo pè o. Now, àwọn sọ pé wọ́n exchange number month, àwọn ò rántí. Jagaban YouTube, welcome on board. Wọ́n wá ní pé àwọn kan ọ̀rẹ́ wọn yìí náà tún ní o, ọ̀rẹ́ wọn yìí náà tún ní ló tún rán wọn létí nígbà tó wọn àwọn tó ń ṣe fàájì one weekend. Àwọn kan wà ní weekend, àwọn kan ṣe fàájì. Abímbọ́lá Oyèlékè, I see you, thank you, thank you for coming on YouTube Live. Àwọn pé ah, àwọn bá, if you can hear me well, jẹ́ kí n mọ̀, kí n lè mọ̀ bí mo ti laná lórí YouTube yìí o. Pé ọ̀rẹ́ àwọn yẹn bá sọ pé wá tiẹ̀ gbọ́ náà, crush yẹn tó gba nọ́mbà nǹkan làwọn bá tún ṣeré. Àwọn wà lórí Baileys. Ìwọ ló mọ̀ crush yẹn tó ń bá káàkiri kíní kan. Ṣé o ti pè ní kí ló ń fẹ́ pè fún? Ṣé èèyàn lè rí ọmọkùnrin kí èèyàn kàn ṣe hi, hello ní, that's all? So kíní kíní kan tí ẹ pé náà, ọ̀rẹ́ yẹn bá tiwọ́ tí ẹ kàn pé wọ́n bá pè, báwọn ṣáà ṣe pè wọ́n, kí làwọn fẹ́ pè fún? "Hello, hi, how you doing?" Wá ní, "Hello, what's ah, mo rántí nọ́mbà ẹ̀." Àwọn dẹ̀ kàn kiri àwọn, "Hey, how you dey?" Kíní kan, ṣé weekend báwọn week yín, ṣé everything lọ dáadáa? Kẹ́ni wonderful day. Ó dẹ̀ tún tán. Weeks later, ọ̀rẹ́ wọn eléṣù yìí náà ni o, Ọ̀túnba Senator, ẹ̀ káàbọ̀ o. Ọ̀rẹ́ wọn eléṣù yìí náà ni o, but ẹ mọ̀, I don't know bí abáwọn obìnrin ṣe máa ń ṣe nìyẹn. Aláwọn kan ní fún ni pé àbí nígbà tí o ṣáà ní stable relationship, bí àwọn just ẹ mọ̀, kéèyàn kàn ṣáà kan máa mú nǹkan ṣeré ṣá. Ló bá sọ pé wàá fà pẹ̀lú boyfriend, ló bá ní ẹ mọ̀ bó ṣe máa ń ránṣẹ́ pé boyfriend kọ́, boyfriend ni. Ṣé o tí ì pè lásìkò yẹn? Kí lóun fẹ́ pè fún? Ìjọ tó wá pé láṣẹ náà ni mo pè é, and ó ti tèmi ti èmi ti bá tèmi lọ nìyẹn. Kí la tún fẹ́ jọ sọ wọn tí ẹ pé kí ló ń ṣe é kẹ bára yín sọ̀rọ̀ àbúyẹ tí ẹ kàn jẹ máa ó ṣàfọ̀ọ̀sẹ̀. Ló bá tún pè, hey, kíní kan bá sọ̀rọ̀, kíní kan bóyá bá sọ pé, "I know you just want to say hi again, hi." Wọn ní, "No, why are you rushing?" Ẹ mọ̀, wọ́n ṣàbẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀. Now, ó ní they got talking, wọ́n ṣáà sọ̀rọ̀, what do you, wọ́n sọ gbogbo ọ̀rọ̀ tó kù. Wọ́n ní ah, pé he speaks good English, everything, pé he sounds matured over the phone and wow, kò dẹ̀ bad o, kíní kan. Now, ó lóun ti fẹ́ cut phone pé some other time wọ́n kàn béèrè pé, "Hey, what do you do?" Àwọn ọmọ òun kàn béèrè, "What do you do?" Ó ní bàbá yẹn bá sọ pé, "You won't believe it, so why do I have to say it?" Wọ́n ní, "Come on, kí ló dé? Ṣé ò ń jalè ni?" Ah, báyọ̀ pé mò ń jalè ní màá dẹ̀ sọ fún ẹ pé mò ń gbébọn àbí kíní kan. Go ahead, tell me, what do you do? Nígbà tó ń dẹ̀ bẹ̀rẹ̀ wá ní pé, "I'm an Ifa priest." Ló bá ní, "Ifa priest? Are you an actor?" No, I'm serious. I practice Ifa, I consult for people and ntọ́run mi là bá sọ, tí Ifá bá sọ, màá sọ gbogbo ẹ̀ fún wọn, kíní kan. Bẹ́ẹ̀ yẹn bá ní ẹ mọ̀, olóhùn kan dákẹ́ lọ. Òwe bá ní, "Are you still there?" Wọ́n ní, Yeah, I'm here. I'm here. I'm here, I'm here." Yeah, I know. Kí ló dé? I told you, you don't want to know. Ó ní kí ló dé ni, ah, are you for real? Yeah, I'm for real. That's what I do. And you, but ibi tí mo ti rí ẹ o ní no, ṣé kí n kọ́ síwájú orí pé Ifá priest ni àbí Ifá priest tí wọ́n rí báwo ló ṣe ó yẹ kí n gbé aṣọ funfun sápá, kí n gbé àpò? That's Yorùbá movie. That's not me. If you come to my house, I have a place in my house where I consult for people. When they come, I consult for them. For how long have you been doing this? Ó láwọn òun ò rí bí gbà á tán, òun kàn sọ́mà, òun kàn sọ pé wò ó tẹ no, òun kàn cut pé kí ló dé. Now, ó ní days later ló bá text òun pé, "I told you you don't want to know and you just talking to me." Ó lóun kan ò pé kí ni, ṣé o gbé náà rù ni? Ló bá, "Oh yeah, tell me about your," ló bá ní ìyá pé òun iṣẹ́ tóun ṣe kán nìyẹn, pé he's a trained account, he's a chartered accountant lòun, and he was doing well, everything was doing fine, but ẹ mọ̀, wọ́n ní ọmọ ìdílé Ifá lòun, pé òun gbọ́dọ̀ practice Ifá. Òun ò dẹ̀ bá lọ àwọn parents wọn, but wọ́n lòun gbọ́dọ̀ ṣe doing so much fine. Àwọn tó sọ àpá bó o bá ṣe fáyìí, ibi wà wájú o, wàhálà wà wájú o, kò sí bó ṣe lè dùn fún ẹ tó, ìdí Ifá lòun padà bọ̀ o. Ó lóun dẹ̀ wò, okay, kí ló wà ń bẹ̀? Òun dẹ̀ lọ kọ́, wọ́n kọ́ òun, òun lọ fowó kọ́ lọ́dọ̀ àwọn tó jẹ́ pé confam gangan, kò ń ṣe Ifá Èkó. Wọ́n dẹ̀ kọ́ òun, wọ́n dẹ̀ rí pé bọ́n ṣe ń kọ́ òun ṣó dàbí nǹkan tóun ti mọ̀ tẹ́lẹ̀, pé bóun ṣe ń ṣe ó simple fóun, tóun bá ti dà òun ti rí tó ń sọ, wọ́n dẹ̀ ń confirm, wọ́n dẹ̀ pé kò dẹ̀ bad now. Yes, you can tag somebody. Go ahead and tag. I want to tag someone now. Àǹtí yẹn wá ní pé at that point òun kàn wò pé nǹkan ṣáà lead to another ṣá. They started dating. Now the prophetess tá a dẹ̀ ń sọ yìí, ìyẹn àǹtí tá à ń sọ yìí, prophetess ni àwọn ní church àwọn. Ìjọ aláṣọ funfun làwọn ń lọ. Mi ò dárúkọ, mo ń ṣáà níjọ aláṣọ funfun làwọn ń lọ, pé àwọn náà kẹ̀dẹ̀rẹ́ Ọlọ́run máa gbà fáwọn náà débi wípé táwọn bá ti gbàdúrà, táwọn bá dojú, táwọn bá sọ bó ṣe máa rí nìyẹn. Ọlọ́run náà ni àwọn kọ́. Wọ́n láwọn ṣáà ń date pé when you see this guy, you won't even, tó bá dárúkọ Ifá, wàá wò pé ta ló ń jẹ́ Ifá, Ifá kọ́ leléyìí. Táwọn bá jáde, ó kàwé now, a complete husband material, a complete husband to be ní wàhálà àwọn jáde pẹ̀lú. The way he handles women is caring, he's encouraging. When he talks to you, you are comfortable. You want to talk to a man. Pé that she's been dating a man, not a boy, for almost 8 months now. He's been dating a man, matured. Pé now ó ti ń débi pé àwa méjèèjì a máa ń ṣọmọdé mọ́. I want to take this to the next level. Wọ́n láti jọ́ tó ti sọ báyìí, òun ò ti rí oorun sùn. Next level báwo? How do I tell àwọn elders ní church pé I want to get married or I want to get married to an Ifa priest? Èmi tiẹ̀ sọ́gbà tó mo ní ẹ̀ à ṣọ́ máa mọ̀ ni, à ṣé òun fẹ́ gbé àwọn onífá wá sí ibi wedding ni? Ẹ ó ní ẹjọ́ ìgbà wo náà ní mọ̀, torí wọ́n á sọ pé àóyá náà, ìgbà wo ni daddy ń bọ̀ wá sí church, and he's not ready to hide it as well. My Ifa priest friend once told me about an Ifa priest who is a banker. This description seems like him. Ẹ̀yin lẹ mọ̀ o, èmi ò mọ anybody o. Pé ẹ má dá wàhálà lẹ́ o, àǹtí ṣéríkẹ́ àbí kí ni mi mọ́ tẹ́ fi sorúkọ yín yìí, pé òun á wò pé báwo ni òun ò lè hide ẹ̀. Ó ní tóun bá tẹ̀ wá ba level, tóun bá dẹ̀ sọ fún ọ, tó bá ní yes, go ahead, tóun bá ríran ní church, bóyá tóun bá pray, tóun sọ fún ẹgbẹ́ ṣe báyìí, pẹ̀lú mi àmà wò pé ṣé ẹ̀mí ló ń bá yín sọ̀rọ̀ àbí fá? Ó yẹ kó yé eyín náà. Ó ní wọ́n máa stigmatize òun. Ó ní tó bá ti débi ìwàásù, tán bá ti ń sọ pé ẹ má bá àwọn kinní kan ṣe, ẹ má bá àwọn kinní kan ṣe, kó má dà pé òun náà ń bá wí. Ṣé òun gan tiẹ̀ wá tún lè dúró sórí pẹpẹ kóun tún sọ pé ẹ má ṣe ẹbọ, ẹ má ṣe kinní kan? Ṣé òun lè sọ? Because tí wọ́n bá dáfá fún ẹ, tán bá sọ pé ifá ẹ ó bá nǹkan báyìí dé, ṣé wọn ò ní ṣe ni? Tọkọ wọn bá ń ṣe, òun náà ti ń ṣe nìyẹn náà. So àbọ̀ mi rèé, màmá àwọn girls, ẹ káàbọ̀. Kí lẹ fẹ́? Ó wá sọ fún mi nísìnyí pé I love him so much. He is the kind of man I want in my life, but society will not allow me to say yes, because tóun bá tẹ̀ ní òun fẹ́ fi gbáǹkó gbé kinní kan gbàgbé, tó bá lọ dàrú mọ́ òun lọ́wọ́ ń kọ́ lọ́jọ́ iwájú, pé ó pè kọ́ ẹ̀ advice òun, òun fẹ́ gbọ́ advice from people sí, because ọ̀rẹ́ òun tó ń tì òun gbọ́ngbọ́n yẹn sọ pé kí ni kó jẹ́ káwọn lọ ṣe wedding, káwọn relocate, tó ní ṣe bàbá òun ló wà ní embassy tá sáré fáwọn visa ni. Àwọn ṣáà kọ́kọ́ lọ church àwọn. Ó lóun tẹ̀ tí mo kọ́ tó ń fẹ́ sọ fáwọn parents òun gan. Òun ṣóun fẹ́ hide ẹ̀ ni pé ọkọ òun ò, Ifá ló ń ṣe ni o. But when you see the guy, ó tiẹ̀ náà má dárúkọ iye ò ní pé fátẹ́yìn pé because he's not even looking what he does. So kí ni kóun ṣe? Ẹ̀yin ẹbí Ọ̀túnba, ẹ̀yin lẹ wà ń bí láàárọ̀ yìí. Like I said, please don't be biased. Ẹ rò dáadáa kẹ́ ẹ tó request. Request to join me live. I'm ready to pick you now. Let's talk about it. Like I told you, the prophetess is live with us. Kí lẹ fẹ́ kó ṣe? Báwo lẹ ṣe fẹ́ kó gbégbà? Kí lẹ fẹ́ kó ṣe? Kó sọ "Yes, I do," àbí kó sọ pé "I don't know," àbí kó sọ pé ẹ èmi fúnra mi ò. Àwọn iṣẹ́ rí, àwọn kan wà tí wọ́n ti wá sí DM tó yẹ pé I don't need to bring the wahala to you guys. Èmi fúnra mi ti bá wọn handle ẹ̀. But eléyìí, ó kọjá ẹ̀mí mi. Love, religion, and àǹtí yẹn ti lélẹ̀. Society náà tún wà ń bẹ̀ bí kí ni ká ti gbọ́. Ẹ get. So if you want to join me live, let me know. You can request to come on board. Let's advise our prophetess. Let's advise her on what to do. If àwọn tí YouTube ti ń dáhùn. Wọ́n ní ó shock o, ó shock èmi náà. Ohun tó wà lẹ́yìn ọ̀fà ó ju èje lọ. Gbàǹkangbì lọ̀rọ̀ yìí o. Ẹ̀yin tí YouTube ti bẹ̀rẹ̀ wàhálà báyìí o. Now, if you're on Instagram, you can request to join me live. Let's talk about this. Request, request, request. And let's talk about this. Like I said, ẹ jọ̀ọ́, ẹ̀yin tẹ́ ẹ bá mọ handle Oyin kan, please. Oyin kan Ẹlẹ́bùìbọn. Oyin Ẹlẹ́bùìbọn. I know she will mú láwọn question kan tí mo fẹ́ béèrè lọ́wọ́ ẹ pé ẹ lè dá mi lóhùn. Àbí tó bá yẹ pé nìkan wà àbí tó jẹ́ pé Ifá priest lòun náà, àbọ̀mọ Ifá ni yín, àbí bàbá yín ṣe Fá. Mo láwọn question kan tí mo fẹ́ béèrè tó ẹ máa lè dá mi lóhùn. Mo ti ráyọ̀ ohun tó wà lẹ́yìn ẹ̀fà ju èje lọ o. Ó ju 1 million lọ o. Labosh, ẹ ti yá jí nìyẹn. Ẹ wà ní party mọ́jú, ẹ ti yá sáré jí Labosh. Ẹ wo ó kì í ṣẹ̀ṣẹ̀ ràgó o, is kí ṣẹ̀ṣẹ̀ ràgó it. Èmi fúnra mi gan mọ tí mo fẹ́ sọ. Ẹ má gbàgbé, tí n bá ti pick yín, tẹ́ bá ti join wa, mo lè pick èèyàn méjì at the same time. Please, ẹnìkan ní this topic is not my mate. Alájà.
Good morning.
Kí ló dé tẹ́ ẹ wá bójú lọ́dọ̀ tèmi?
Actually, someone started, we just making back to life.
Ẹ bójú lánàá.
No, not at all. Like, is it 2 days ago? No, I'm still in bed. Don't worry. Your show is always early in the morning. Weekend is for relaxation, so I'm still relaxing. Don't worry. One day I'll try and get ready early and sit up and show my face again. But I'm glad you put a face to my name the last time.
Yes, Jiggy Mama helped me too.
So this one is kind of complicated because I'm a Muslim. And I know that behind my brain in the back end, I always say, I want my religion to align with somebody, with somebody I want to marry and all that. But the reality, excuse me, the reality of life, maybe religion, culture, and relationship and love is a lot of barrier in it. So let's start from religion. I know you know that a lot of people on the outside, they are Muslim. Wọ́n ní pastor, wọ́n dẹ̀ ní babaláwo tó ń lọ consult. You see what I'm saying? But to the world, they are Muslims. The same thing is applicable to the Christians, right? The Christian by birth, they go to church and worship. On the back end, wọ́n consult aláàfáà steady. And they are also consulting Babalawo steady. Tó bá ti ní one problem báyìí, they run katakata, they going to consult. They do more consultation than Ifa priest. Wọ́n tẹ́ pé show hands down Ifa priest. Àwọn èèyàn kàn fi religion bojú ni, bàbá mi. You know it. We all know it. If you count among us right now in this world that swear see that you never consulted before, I can swear. I can swear with all I have in me that I don't have a I don't have a babalawo, but I have a lot of friends. I talk to people. Number population àwọn èèyàn tí mo ti gbọ́ tí wọ́n lálàáfà, tí wọ́n ní pastor, tí wọ́n ní babaláwo tó ń consult, probably is like 2%. Low key, they are Muslim and Christian and they still do consultation with all other religions. Steady. So that could take me very simple to this woman's case. The difference between you and them is because yours is open and you're not trying to hide it, right? People do what you're doing all the time. Let me give you a case scenario. A Muslim woman had a child. The husband is also a Muslim. When they get the child to the house, the husband said, "Babe, I get this cross from my pastor." This is the Muslim. 247. It was like, So méje méje, and my apologies to my Christian fellows. I'm not trying to diminish any religion. There's no compulsory religion for me, so I'm not bringing any religion. I'm just trying to give example. It was like so méje méje, so mọ́mọ́ yẹn lọ́wọ́, méje ní right, méje ní left, méje lẹ́sẹ̀. But when you're about to take your mother, the mother-in-law is there, Muslim. Tó bá ti fẹ́ take shower for her, just take méje méje kúrò so that they won't understand that it's protection for the child. And the wife was like, "Are we okay here? Ah, méje méje báwo lẹ̀ tún sọ ṣe pé you know." So I say all this to say they are Muslim in the open, but low key, the husband is still doing consultation with the pastor or with probably a part Babalawo too or Ifa priest. Let people worship what they are comfortable to worship. I believe in oneness of Allah, my own issue, my own thing, right? This woman in question, it's all about a matter of communication. People will not agree with her. The church probably will demote her. That's just things that will happen. She should be ready for a lot of consequences from going that route. But if she's a believer, if she's truly a believer and she sees what she's claiming that she sees, and the vision and all of that, by all means, let her continue to be prayerful. Let her continue to do her. At the end, what is important is communication in relationship. Are you still going to continue to do your own church? Will the guy have a problem as a Ifa priest for you to continue your religion? All this, you have to put it on the table from the beginning and kind of analyze it. Because marriage is not èèyàn lélẹ̀ o, kò sí ọ̀kan tó lélẹ̀ o. You can marry at any time. What time is the best? But when you don't take your time to make sure that you guys align, you guys have to align. You have to talk about what are we doing? So if you get married as an Ifa priest, do I have to be Iyafa? Do I have to help you with consultation? What is my role in all of this?
She needs to ask those questions, right?
Yeah, those questions. Communication is the key in every relationship. You put it on the table. If we marry to be one, will there be a problem within your Ifa jurisdiction that I have to be Iyafa? Do I have to worship with you? Do I have to, tá bá bímọ, what dimension are we going? Are we taking the ọmọ to the Ifa shrine? Because you have to talk about the future. It's complicated. It's beyond just love. It's beyond just mo ti lélẹ̀. It's beyond just religion. It's beyond just what society will be. Society don't live in your home. Society don't live in your marriage. Society don't determine your happiness. You allow the society to make decisions for you. And you kind of lower your standard or lower your, you're not composing yourself. So I just think, I know other people will come out. I can't wait to hear other people's perspective on the Ifa and all that. I don't know too much about Ifa and all that.
Oh, okay. That's a good cue.
For sure, for sure, for sure, you need to put everything on the table in terms of, am I joining you? Do you have problem with me? Continue being my prophetess. Can I go to church? When we have children, is there a ritual? Is there, at what point am I going to participate with you in your spirituality? Because it's a different spirituality. Our Africa, la mú religion kò le. You know where we are in the USA, it's not that deep. They just tell you, a lot of people will say, "I just believe in God." They don't attach to any religion. "I believe in God," and they keep it moving. You know what I'm saying? So, communication, ask questions.
Okay, ask questions.
Forget about love for a minute. Forget about I'm in love with the dude. Ask questions. What are the complications or implication of this in the nearest future? Let's talk about future now. Present, standard, the guys and if I what you are going forward, what's the deal?
Okay, ẹ jẹ́ kí n pause sí yín níbi ask questions. Chairman, how you dey? Let me hear you.
Because in this case, mi bá ní pé kó pọ̀ sí ọ̀rọ̀ love, For now.
At 45?
Yeah, because at 45 yẹn gangan nìyẹn gbọ́dọ̀ gbé ìgbésẹ̀ tó máa perfect. Tí wọ́n bá ṣì wà ní less age, èèyàn lè máa ṣe mistake upon mistake. At 45 yẹn gangan ni yẹ pé èyí tó bá gbé báyìí, ó gbọ́dọ̀ já sí nǹkan tó ń fẹ́ ni, kò gbọ́dọ̀ sí pé ẹ jẹ́ ká tó wà mí.
So what is what doing at all is what doing well.
Doing well at that age gangan gangan gangan. So all this, so àwọn indications tó wà níbẹ̀ ni pé mi ò rí pé onífà ó ní ẹ̀bà gbogbo àná là ń yọ wọ̀bì kan yọ gba bì kan tàdé tó máa ń lọ rọ denomination tá à ń lọ later. So kò sí judging, you don't need to be judging anybody at this present time. Everybody ló mọ tó ṣe ń ṣe ọlọ́run ẹ̀. The only issue ni pé ṣé kinní yẹn lè work based on pé èmi di bíbà yìí mú, ìwọ di bíbà yìí mú. Kí ni àwọn nǹkan tí mo máa engage tó yẹ pé kò ní mọ̀ pé ṣé mo ti ṣe mistake báyìí? Kí ni àwọn nǹkan tó máa lé ẹ fẹ́ máa engage mi sí tí mo ní mọ̀ pé àdá pé a máa ní láti da kíní ìrú? Àwọn nǹkan kan wo ni ó máa jájòjì sí mi? Because in even kó yẹ pé èèyàn dẹ̀ fẹ́ join Muslim àwọn fẹ́ ṣe Christianity, àwọn kankan yìí máa jájòjì sí ẹ. Báyìí àwọn kì í ṣe báyìí in Christianity, ọ̀ kì í ṣe báyìí in Muslim, ọ̀ kì í ṣe báyìí in Ifá or whatever.
So are you saying if she ended up practicing Ifa, I don't think she want to change because ó lóun ti béèrè pé ó ṣe ó allow òun kó ní kálukú ṣe religion ẹ̀.
Mi ò sọ pé kó change, mi ò sọ pé kó change, but kò sí kí ẹni tó fẹ́ má mú nǹkan kan wálé tó gbọ́dọ̀ participate. Okay, what if Ifá said you and your wife should do this thing this night, gangan gangan? Ọjà fa níbi tó ti dáfà, Ifá ní ìwọ o àti ìyàwó rẹ o, ẹ gbọ́dọ̀ ṣe nǹkan báyìí báyìí ní alẹ́ òru báyìí báyìí báyìí. Àwa ní àtìyàwó ẹ mú kàn fẹ́ as kínní ni o, mo ò ní bẹ́ẹ̀ ṣe o because it's not no.
Àwọn tó wà lórí, ẹ jẹ́ kí n sáré ka díẹ̀ náà àwọn tó wà lórí YouTube. Ó ní first of all, what did she see? Ṣebí she's a prophet. What did God tell her personally? First, I salute the woman. The woman, she get mind. Stigmatization from people for don't kill me. Okay.
Of course.
Okay. Make she no go do mistake, go mix wetin she no suppose to mix for Ifa customer. So, madam, ẹ jẹ́ ká gbọ́ yín. Madam, let's hear you. Hello. Wọ́n ti kú ńbẹ̀. Ẹ jẹ́ ayọ̀ wọn kẹ́lòmíì lè wọlé padà. Now, Ẹ̀yin olúwa mi.
Mi ò ṣé mi lẹ pè? Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ mà.
Yeah. Ṣe ẹ rí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, it's complicated, like on a normal ó ṣe nǹkan tí màá feel pé ó yẹ kí n dá sí ṣẹ́gẹ́. But as a Christian, kò sí bí a ṣe máa sọ̀rọ̀ yìí, it might look like we are biased, but we still have to look at it from that perspective, right?
Mm-hmm.
Firstly, tí bá gbé ọ̀rọ̀ yẹn, not trying to judge, but looking at it, I feel like she's probably, I'm coming, a prophetess by title and not really a prophetess deep down.
Ibo la tún já sí yẹn o?
Ẹ má bínú, èmi ò mọ̀ fi kálí fẹ́ já sí o.
Ó yá, go ahead.
I mean, sometimes we just have to say it as it is, right?
Sure.
Because as a Christian, the Bible says that kí ni òkùnkùn àti ìmọ́lẹ̀ kí náà fẹ́ ṣe papọ̀, right? I'm not saying traditional religion is òkùnkùn, but from the Christian perspective, right? That's the way the Christians see it, that the light and darkness has nothing to do with each other. So in the first place, kò yẹ kí Ifá person lè wu prophetess.
Religion.
I heard the story, she didn't know it was Ifa. She met him as a great person, as a good, cool, calm, and collected guy, right?
Mm-hmm.
But at that point that she knew that the guy was a traditional person, ó yẹ kó ti máa try àti fẹ́ máa fà sẹ́yìn díẹ̀díẹ̀, that's one. Then two, pẹ̀lú gbogbo nǹkan tá à ń sọ yìí, she seemed not to have issues with the man being a traditionalist.
At all.
She's just bothered about what the society has to say. So, If she's not bothered with being in a relationship with an Ifa person, then I don't see her being bothered about what people will say. If she's interested in being in a relationship with a traditionalist, ó mean pé ó wọ̀ fún wọn nìyẹn, like ó tẹ́ wọn lọ́rùn. So at that point, she should damn whatever anybody has to say. It's her life. And at 40 something years, kò yẹ kéèyàn ṣe máa bother pé kí lèèyàn kan fẹ́ ṣe, because kì í ṣe pé bí àwọn yẹn ni wọ́n bọ́ wọn, right?
Mm-hmm.
So that's another angle to it. So àwọn náà tí wọ́n ti lọ wà ní relationship pẹ̀lú Ifá person náà ni wọ́n máa mọ̀ wọ́n ṣe máa gbélẹ̀ fún àwọn fómìlìkì pé.
Ẹ jẹ́ n bá yín ka comment ẹnìkan bí ó ní, "Madam Speaker, you can't say that. Why is prophetess interested in traditionalists? Remember, they are human beings. They have the right to love." Lóòótọ́ ni now.
Of course, I agree with that person. But like we said, you said we should not be biased, right? So I'm trying to weigh this thing from different.
Ẹ jọ̀ọ́, ṣé mo lè sọ kankan? Nǹkan kan sọ sí mi lọ́kàn sí i, ṣé mo lè sọ kankan?
Go ahead.
Ó ní èèyàn kan bí ẹ̀mí mọ́ mi really mi ní dárúkọ ibi tí bá ti sọ ọ̀rọ̀ yẹn, everybody máa mọ nǹkan tí mò ń sọ. Ó dàbí prophetess lèèyàn yẹn, ọba dẹ̀ lèèyàn yẹn náà, traditionalist náà, tá a bá máa mú traditionalist lọ́ba yẹn náà. Báwo ni tàwọn méjèèjì ṣe work?
Ẹ ṣé, God bless you, sir. Thank you for shipping that. I was still gonna come to that. Ìgbà tí mo comment lánàá lórí page yìí, I wanted to say that, but I didn't want to be quoted on the chat.
Definitely, torí ẹ̀ náà lèmi náà ṣe dárúkọ anybody ní mo kàn sọ.
Ṣé ẹ mọ̀ pé mi ò ló lọ́bẹ̀ ṣá?
So I wanted to say that we have a life case study.
That's it.
When we are talking about what does one religion has to do with the other, at least to what we can see, we have a living case study now. How did the relationship ended? Like you said, see, when it comes to marriage, it is very, very complicated. Is what you have to consider. Love alone is not enough. There's a lot of things you have to put into perspective, especially if you are not a liberal person. Like religion, kò sí bá ṣe fẹ́ sọ, as African, is a large percent of our life. Like nǹkan tó di okùn ayé wa mú as Africans, kò sí bá ṣe fẹ́ sọ. So tán bá bímọ, ibo lọmọ fẹ́ gba orí sí? Even àwa tá a sì jẹ́ Muslim, Christian, tá a mọ̀ pé Ọlọ́run gan, the acclaimed Ọlọ́run in quotes la jọ ń sìn. When people start having children, ibẹ̀ ni complications ti ń bẹ̀rẹ̀. I have a friend, ìgbà táwọn secondary school, tó bá ṣe lọ mosque ní term yìí, á lọ church ní next term, á lọ mosque ní the other term. Like, it got to a point she was really confused. Like, I felt for her. So this decision goes beyond you, the two people that are falling in love. You have to also think about the generation coming. Like uncle yẹn sọ lẹ́ẹ̀kan àti alájà, tẹ́ bá bímọ, ṣé Ifá lẹ ti fẹ́ lọ sọmọ lórúkọ ni? Ṣé church lẹ ti fẹ́ lọ sọmọ lórúkọ? So if truly you are a Christian, you are practicing this religion, where will your children follow? Are you comfortable with your children being Ifa follower when you have your own children? Do you want to stand alone, like your husband doing Ifa, you praying by one side? Like, these things can't, like, go flow, go follow. So those are the things. If she's going into that marriage, she has to have at the back of her mind that there will be a point she might have to change to being Ifa. Because these things will continue there. Because when it comes to marriage, they said, can two work together except they agree? Oh, possible. Your mindset has to be the same. You have to share same values for you to have like a long-lasting relationship. So tó bá ti ń di pé à ń rí nǹkan from different perspective, even tẹ́ bá ti ń tọ́mọ, ẹ máa máa ní rí nǹkan from different perspective. Ìwọ máa máa sọ ńgbà míì pé à Christianity, nǹkan báyìí ló yẹ kọ́mọ ṣe. Because táwa bá ń train ọmọ sígbà míì, à ń ka Bible fún wọn. Tọ́mọ bá béèrè question, you pick up your Bible, you say, "This is what the Bible has to say." Does Ifa also work like that? I don't know much about Ifa, but these are the things that she needs to consider. So gbogbo pé kí ni elder máa sọ, it's her life. Èmi ò tiẹ̀ gbogbo àwọn yẹn pé elder.
So to you, To you is about what happens after the marriage.
àwọn yẹn minority. What happens after the marriage? What is our own long-term goal in our relationship? Like the uncle said, it's okay to say mo ti dàgbà, mo ti lélẹ̀, but at 45 years, do you want to marry someone? And when you marry, there's some revelation tó ṣe máa máa pop up. So along the line, there will be Some things that will not align with our values and will be happening with the Ifa thing. Because you are not ready to budge, the person is also not wanting to go with yours, right? So tí gbogbo àwọn revelations yẹn bá bẹ̀rẹ̀ sí wá, does she think that this present love, in quotes, that she has will make the relationship stand the test of time?
Ok, ẹ jẹ́ n pause yín bẹ́ẹ̀ yẹn. Àǹtí tó ẹ̀ṣẹ̀ wọlé yẹn, mi mọ̀ bóyá àǹtí ni àbí bọ̀dá, mi mọ̀ ẹ rúùfù ẹ inú ilé yín ni mò ń rí.
Ah, ẹ mọ̀ mi rí.
Ẹ̀mi ò rí nǹkan kan, mi ò rójú, mi rí nǹkan kan. Ó yẹ ní sùúrù. Before you say your mind, mo rí pé comment yín, inú ti ń bí yín already. Ẹ hold on. Ẹ jẹ́ n sáré ka ọ̀rọ̀ ẹni yìí. Ẹni yìí sọ pé lórí YouTube ni ó ní, "For me, I believe prophetess is deeply in love, and you know when love dey do person, person no go reason am at all." Ẹ jẹ́ á pause ẹ̀ síbẹ̀. Aunty, you on the floor.
All right, so I'm going to say this real quick, right? First of all, I would like to use myself as an example.
Okay.
Okay. So myself and my siblings were born in a family of both religions. And I would say that it was pretty good for us. My dad was a Muslim and my mom was a Christian. And àwọn méjèèjì dẹ̀ ṣe religion wọn lọ́tọ̀ọ̀tọ̀. Àwọn ọmọ mẹ́rẹ̀ẹ̀rin, we were all great. We were all being named according to the Islamic rite and according to the biblical rite. Like àwọn àfáà wà láàárọ̀, yes. Then àwọn pastor wà nírọ̀lẹ́. Both parties had their religions and they had it good. We, the kids, were at the point practicing both religions. So as we grew up, our parents asked us, "You have practiced both. You have to make a choice. Which one would you like to choose?" When we were becoming teenagers. And we made the choice. Myself and my immediate younger sister chose to be a Christian, and then my younger brother chose to be a Muslim. Even at a point, okay, later I became a Christian, but at the point when my dad was asking questions, it was a Muslim, right? So for me, for this woman, I think it is the both of them that matters. It is not what we think, it is not what the family think. It is what they want for themselves. What exactly do you want? Are you a woman? Are you comfortable with your man being an Ifa priest? Is she comfortable? Is she going to allow him practice? Just in case the man is comfortable without being a Christian and a prophetess. But would she allow this man to practice and do whatever he wants to do?
Do you even think she can? Can she even change anything? Ah.
No, that's the point. She can't change anything, and he cannot change anything too. So is the both of them willing to practice separately and be peaceful?
Is there a possibility that if I had to stop being a Christian at a point?
That's why they have to talk about it. Because it's gonna take two people who do not think one religion is bad.
I asked the same question when we were talking. She said, "Ó ní àwọn ò ní disturb ẹ, you can go ahead and do whatever you want to do." But ó ní ìdí tóun ṣe ń wà concerned ni pé is he not talking out of love ń sìn? Kó má jẹ́ pé bàtà táwọn báyìí tẹsẹ̀ bodò tán ló máa wá sọ pé kò rí bẹ́ẹ̀ mọ́, pé those are things tó ń dorí òun rú, and like tóun bá tẹ̀ fẹ́ take risk pé, you know what, mi ìran nǹkan táyé ń sọjọ́, I want to go ahead. Àdé tó wá fi jẹ́ after bíi 4-5 years, ṣé kò ní wò pé wò ó, àdúrà ẹ ò pè mí léyìí mọ́jà rèé fáìlà la fẹ́ ṣe?
Exactly. Is she the kind of person that woke up one day and say that ẹ̀mí mímọ́ sọ pé kòun dá gbogbo kinní yẹn nù? Or the husband will just wake up one day and say that olórúkọ tá a máa ṣe nídìílé wa. Is she willing to do that? It's a lot of baggage. Is she willing to carry these baggages? She needs to think about it. Like the both of them need to have a real conversation as an intending couple. This is not a joke. Marriage is not a joke. Is she the kind of person that will just go to the guy's house, even now that they have not started dating? We should be comfortable being in the guy's house and not saying, "Ah, ibi báyìí rú bákan. Ah, kí lẹ̀ ń kún bí báyìí gan, àbí whatever." She think our religion is better Because if you think your religion is better, you cannot be with that kind of a person. So she needs to really think deep. This is not a joke. This is deeper than what families will say. This is deeper than the church, because I said something in the comment section. My cousin was a Muslim. But my cousin was a Christian. She got married to a Muslim. The church ordered the workers not to attend our wedding. So it is not just because is an Ifa priest. Even if you're a Muslim or a Christian, people will do whatever they want to do. So people, family members, friends, they're going to adjust or not. That's not a problem. But our marriage is a problem. Our marriage is the issue now. She needs to think about this thing. It's a whole lot. It's a whole lot. She needs to really think about this. The both of them they need to have a conversation.
It is bigger than love. It is bigger than religion.
It is.
It's not bigger than love, actually. There's nothing bigger than love.
À nǹkan tí mo fẹ́ gbọ́ náà nìyẹn.
I used to believe that there's nothing bigger than love. The only issue is sometimes the way we attend the reality, a máa ń fẹ́ gbé kọjá nǹkan tí love lè solve. But it's not bigger than love, actually. And the thing is, yes, they need to conversate. But sometimes reality goes beyond the conversation you have when you want to go inside. At the point, it nǹkan tá a fẹnu wa sọ ní January, ó máa ń ṣe totally sí nǹkan tá a bá sọ ní February lẹ́ẹ̀lẹ́ bí báyìí. Yeah, you understand? So the point of the fàyọ ni pé she should be ready for anything. And èèyàn kan tó dẹ̀ sọ pé ṣèbí prophetess ní kí lọ́lọ́run sọ fún. Sometimes I've been into K&S for my almost all my life. Sometimes kò kí ń ríran síra ẹ̀. Àwọn èèyàn ló máa ríran sí, àtùpà ò kí ń sábà rí ìdí ara ẹ̀. Kò dẹ̀ ń ṣe sábà àtùpà ò kí ń rí ìdí ara ẹ̀. So táwọn ò bá mọ̀ yẹn, èmi mọ̀ yẹn pé ìgbẹ́dẹ̀kẹ̀rẹ́ ó máa pa gbogbo ojú ẹ̀mí ẹ̀ ní ò ní rí anything.
You are very right. You are very right. If you are in love, you no go see anything o. Olúwa ò ní sọ nǹkan kan o.
The thing is, ẹni yẹn náà ti ṣe dáadáa, òun náà ló ṣe engage a lot of people to advise. Tó òun náà bá ṣe kinní, kò ní béèrè pé kọ́ jọ kọ́ rọ̀ òun lọ́wọ́ àbí kọ́ fún òun advice. So she has really done right in asking for advice. So
But the truth
ó sọ fún mi lẹ́nu kan gbìyànjú sí o.
Àwọn kan ti ń fohùn lẹ̀. Ẹ jẹ́ kí n ka àwọn comment kan. Can you guys read all these comments on Instagram? Like nìkan sọ pé there's nothing bigger than love o. Why do people still divorce but still love each other? There are some factors that affect love.
Love will never be enough. It's not enough.
If you, sister, the way you were quoting Bible, I was thinking you'd be the one to first and say that there's nothing bigger than love. Do you understand? It's even better it does not start at all. Wọ́n start to go there's some ẹ̀yin lẹ́jọ́ ní issue. The love does not have an issue. Because ọkọ tí ò gbọ́ràn sí ìyàwó lẹ́nu, ìyàwó tí ò gbọ́ràn sí ọkọ lẹ́nu, ìyẹn ò ṣe love.
I think that's
So tó bá love ìyàwó ẹ̀ dáadáa, tó dẹ̀ love ọkọ ẹ̀ dáadáa, ẹ̀ jọ gbọ́ràn ara ẹ̀ sí yẹn lẹ́nu yẹn, so love have solved the matter.
There's love, there's respect. There are so many things that comes with marriage. Love is some There are some situations that you put love aside, and this is one of them.
Eh.
And sit somewhere, and then you face it. You not go.
Ah.
Ẹ get element yẹn, sister, ẹ jẹ́ kí n ṣàlàyé nǹkan kan.
We are just but we are just
No, just about no. Everything in marriage should be done with love. That is mine.
We know
There's no where and when you want to put love aside.
I think what
Everything in marriage, even torí finances. Tí inú mi ò bá dùn pọ̀ ń bá mi náwó mi gan, wàhálà tí ń bẹ̀rẹ̀ díẹ̀díẹ̀ nìyẹn. Màá máa fi nǹkan pamọ́ fún ẹ.
I think what the person is saying is that love wà. There are some other factors other than love that you also have to consider. And sometimes these external factors will override love.
Love, exactly. That's what I'm saying.
It's just that
I agree with you. I agree with you.
Táwọn family, àwọn ọ̀rẹ́ tí wọ́n love ẹ̀, tó bá pẹ́ tán ti ń kó ọ̀rọ̀ sí lórí, kò ní ọ̀gbà tó máa délé tóun àtìyàwó ẹ̀ máa lọ sọ kankan tó máa lọ ṣe nǹkan mí lẹ́yìn. We underrate external factors when it comes to love. It will get to a point in marriage tó yẹ pé for marriage that will sustain, ó lè jẹ́ love yẹn náà ló máa padà help wọn láti sustain o. But some love will not stand the test of time. So love ti wà ó constant, ara wa, I love ara wa, that's constant. But àwọn external factors yẹn, they are now a big deal that we also need to factor and iron out.
Ẹnìkan sọ nǹkan kan, Ẹnìkan sọ nǹkan lórí YouTube ń sìn that she just need to play so many what if games. Like, ó give an example, like there are plenty Oro in Ifa o. That's why they will come up with your wife has to perform the ritual on your behalf. Maybe that will be the time she has to do prayer and fasting in the church. And even she has to stay at home to help her husband. Ẹ wò, ẹ má da orí mi fún ara mi rú. Are you saying she should say yes or no?
Ọ̀túnba, ẹ ti ní ká má wà bias lẹ́nu.
Ẹ jẹ́ ká wà bias díẹ̀.
People are giving their opinion. Then ó ní tó bá kọ wájú sí ẹ̀kọ́ ká wọ́n ti kọ ẹ̀yìn sí ẹ̀kọ́ tún èrò ara ẹ̀ pa. So people are just going to let her know the things that will help her weigh her options, right?
Okay.
So ọ̀nà ṣe sọ pé Ifá máa dé o, kẹ́ ẹ rántí. Ókè, ẹ wo rúru tí àwọn ọba náà sọ sí. Ọba ní láti padà fẹ́ ọmọ ìdílé Orò tó wá láti ìdílé ọba mi. Ìyẹn di olórí ritual, olórí culture.
Ẹ̀ẹ́n. Ṣé ìyẹn ti ṣẹlẹ̀ ní?
Ó àá dáadáa.
Ibo lẹ wà? Ibo lẹ wà?
Àti ẹ̀fín ṣàmọ̀, right?
Mo mọ̀ jàre. Ibo lẹ wà?
Ẹ̀ẹ́n.
Ọba fẹ́ olórí culture. Olórí yẹn, olórí á máa fún wa láwọn caption lórí àwèrè lórí post, á máa kíra ẹ̀ pé òun gbọ́ngàn ní kí
Abájọ tíyàwó mi ò ṣe fẹ́ kí n jọba, ó ní kò sí ni màá fẹ́yàwó kejì.
Ṣe olórí mẹ́ta, olórí official, olórí lọ represent UN, lọ represent kìíní, like these things don't work. You don't get it. So eventually, ó lè jẹ́ gbàgbọ́ bá má rí tán sí táwọn ní kò fẹ́ ṣòro ní obìnrin kan tó wá ready àti ṣe fá máa wá dé ní bọ̀dá onífá máa wá wò pé mi ò mind, ìwọ ni number one. Àwọn máa tún máa ka scores lórí Instagram wípé ìwọ ni number one tó síbẹ̀, jẹ́ kí n fẹ́ ilé tó fẹ́ bá mi ṣe fá. As in, these things are just complicated. Human being, ìṣòro ti pọ̀ already in marriage. We need to make it as simple as possible. Just go with someone who shares the same values, the same beliefs as you, so it makes it easy. Like, I can't go to church. Tí máa wà ní church nígbà mi, bóyá torí iṣẹ́ àbí kankan kan mi ráyè wá church. Àwọn á gbọ́ àwọn sermon kan tó máa dùn wípé ó yẹ ká jọ jòkó síbi ká jọ máa gbọ́ ọ̀rọ̀ yìí ni. Even when it comes to the children upbringing, there are some things, that information that you will hear and you will be like, "Ah, ó dáa ká jọ wà ní," because tá a bá délé, ó easy fún wa
Láti address ẹ̀.
Do you get it? So marriage is a union. There are some things that you can't separate. So gbogbo àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn, they are going to be the issue, the constraint. Like that sister said, our own family is just like few percent of the one that was able to work. And it's most likely because of the couple love each other and they are also mature. I'm coming. And they are also mature, right? That's why it's much lè factor àwọn ọmọ wọn nígbà kan dàgbà pé okay, ẹ wá choose. I have cases of àwọn èèyàn tó yẹ pé àwọn family ọkọ wọn ló máa padà máa ní wọn lára. Wọ́n máa pressurize ọkọ yẹn pé ṣé ìyàwó ẹ̀ ló pàṣẹ fún ẹ? Kí ló dé tí ò lè jẹ́ kó máa tẹ̀lé ẹ lọ sí church, àbí kí ló dé tí ò lè jẹ́ kó máa tẹ̀lé ẹ lọ sí mosque? Kí ló dé tẹ máa lọ lọ́tọ̀ọ̀tọ̀? So all these things eventually ó máa cause problems. It will just be that ọ̀tọ̀ lẹ́jọ́ tèmi, ọ̀tọ̀ lẹ́jọ́ tọ̀la. So ó máa dé stage kan gbọ́ ẹ máa gbàgbé pẹ̀lú ọ̀bà ara yín. Gbogbo àwọn iṣẹ́ tó ti dà sí láyà, àwọn irrelevant things then sort out gan, ó ń gba more of your time than what it should. So these are the problems. It's not just because I love ara wa bí mo ti dàgbà, mo ní ìdọ́kọ. So that would be my submission kí lè jáde káwọn míì lè wọlé.
All right, ma'am.
Think about that pé ṣé mo ready àti fẹ́ ẹ̀yìn ní máa ṣe fá, kí ló máa ṣẹlẹ̀ sí àwọn ọmọ mi? So I don't want to be hearing our elders. It's like she is interested in the man. She doesn't have problem with the Ifa even being a prophetess, but she's just bothered about what people will say. And that's what I would think. Gbogbo story there so. So if that's the case, she might end up having her people turning their back against her, like ẹni sister yẹn sọ pé wọ́n ní káwọn kan máa wá sí wedding rẹ nìyẹn lọ fẹ́yàn.
Thank you, ma'am.
So if her elders, her family is turning against her for going for Ifa, will the man be standing by her? Will she be able to stand by herself? Can she dá dúró ní àárín yẹn for future, tí nǹkan bá ṣẹlẹ̀? Because kò sí marriage tí ò ní challenge. So tí challenge bá dé, ta lè fẹ́ lọ bá?
Lẹ fẹ́ kọjú sí tí wọ́n ní sọ fún yín pé ṣèbí a sọ fún yín pé kó má ṣe. But tó bá sì jẹ́ pé nǹkan tó táwọn family ẹ̀ support ẹ̀, they will give you backing because they supported you. But in a case where you're standing alone, a lot of people are not supporting you, you don't even know if his Ifa family will also want to welcome you. Then when challenges come, who do you want to run to?
Ẹnìkan sọ, àwọn tó ní YouTube ń sọ bíi pé especially if she no quick born pikin, you go quick forget love. Ifá gan máa decide ní tó máa ṣe fún. Chairman, oya, let's go there. I like this your heart. You are not an Ifa priest. Go ahead, Baba, we dey hear you. We can hear you. Go on.
Do you mean I'm on the queue or the gentleman?
No. The gentleman has been here for a while. Okay, let me talk to the Otumba with Chief Ileke.
No, I let the gentleman go because I met him here. So let's.
You know, he's been here. You can go ahead. He made his point already.
Okay. I want to say good morning.
Good morning, Baba. Good morning.
It's Jacob. I live in Indianapolis.
Okay.
I'm one of your followers.
Thanks, Baba. Appreciate it.
Back then in Nigeria.
Oh, really? Thank you.
Yeah. So, very simple. This person does not need help. Question. Yeah. Because she already know the answer to her problem before she comes to us. Wọ́n kàn fẹ́ lù wá lẹ́nu gbọ́rọ̀ lásán. Bẹ́ẹ̀ni, because if you said that you are a prophetess, so wọ́n ní aṣọ ọjọ́ là ń dá fún ọjọ́, aṣọ Là ń dá fún ìgbà.
Aṣọ ìgbà. Bẹ́ẹ̀ni.
Ajá ìsín ló mọ ehoro
Àsìkò yìí tọ̀ lẹ́yìn, bẹ́ẹ̀ni.
So, ìyàtọ̀ wo ló wà láàrin ìmọ́lẹ̀ àti òkùnkùn? As a prophet, as a prophetess that you understand the word of God. So, the lady who was talking before I came in hit most of the points on its head. So, a lot of things ló so papọ̀ mọ́ tradition. And as a Christian, you know what the Bible requires from you. So, when you go into that kind of a relationship, that means you should be ready to drop Christianity. That is what it means. That is the kind of help she needs right now.
To leave the church?
That is what she needs right now. That's the kind of fact we need to tell her right now.
So that means you're telling her to pick love over religion.
That is what she's doing right now. If she's heading to that direction, you are picking love over God.
Ìyẹn tún le díẹ̀ o.
She should always remember that for anything that happens, you will always need that God that you abandon.
Ẹ má bínú. Are you saying the Ifa people is not God?
Okay, our God is a jealous God, and God says, "Do not serve any other God with me." Má ṣe forí balẹ̀ fún èrèkèrè. So are you seeing the point now?
Sure.
So the prophetess and she is going in the direction she chose. Nígbà tí wọ́n bá sọ pé wọ́n fẹ́ fi ẹja àrọ̀ bọrí ní ọ̀sẹ̀ọ̀sẹ̀, ó máa participate. By the time ó máa participate.
Audio láti Malaysia. Bóyá kẹ́ ẹ yọ earphone, bóyá kẹ́ ẹ yọ earphone yẹn. Okay.
Okay, ẹ padà wọlé, màá mú yín. I really want to hear you. Baba, go on.
So you will not be able to change anything that is going to please you because tradition, the customary court has not in any way said that you should not marry more than one wife. So if they take another wife after her, she should be ready. Tó bá sọ pé táwọn ọmọ bá jókòó kọ́ wá máa kọ́ Ifá, she should be ready. Tó bá sọ pé ọmọ obìnrin tí ó jẹ́ virgin ló máa rúbá, she should be ready.
Wow. Madam, ṣe ń gbọ́, wọ́n ti ń bá yín yànnàná ẹ o.
Tó bá dẹ̀ sọ wípé àwọn gan fúnra wọn, wọ́n máa ṣẹ́fá fún wọn, she should be ready. Obìnrin tá a bá ṣẹ́fá fún, ọkùnrin kankan ò lè gorí ẹ̀ mọ́. Ifá òbòròbàdì ni wọ́n ń pè é. So a lot it entails. She's going to see a lot of sacrifices. She's going to see a lot of ògùn bíbọ. Ọmọ abẹ́ ajá ń sògùn ní ṣojú ẹ̀, ṣó lè dúró? Iṣẹ́ tí love ń ṣe nínú relationship òun ni pé àkọ́kọ́ tí mo kọ́kọ́ rí obìnrin, mo ní ìtẹ́lọ́rùn pẹ̀lú ìwà ẹ̀, mo ní ìtẹ́lọ́rùn pẹ̀lú physical appearance ẹ̀. Love á wá bẹ̀rẹ̀ sí ní máa grow. Attraction is the first thing. Physical attraction is the first thing tó máa attract ẹ sí opposite sex. Ah, ọkùnrin yìí, mo dẹ̀ like irun gbọ́ ẹ̀, ẹ wo bó ṣe dáa, irú ọkùnrin tí mo fẹ́ ni. Wàá kọ̀ rẹ̀ ni wàá ẹ̀ kàn fàyà gbára yín ni. I'm sorry, gentleman, ẹ mọ̀ ó ní ìṣáná nínú ilé, á lọ pàdé ọkọ ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Á máa
You are very right.
Movie tó ṣẹ̀ṣẹ̀ jáde yìí, ẹ wá bá mi wo television. You know what I'm trying to say now is that attraction comes in first. Then the next thing is ìwà ló ń bí love. Kò sí ẹ̀ṣẹ̀ lè love èèyàn tó ìjọ tẹ́ni yẹn bá ti hùwà tí kò tẹ́ yín lọ́rùn, love yẹn ó máa depreciate. Á máa depreciate, á disappear tó bá continue láti tolerate pẹ̀lú ìwà tí ò dá. Ìwà ló ń bí love. So this person is, there is no love anywhere right now. It is the attraction. You are attracted to that person. Then tí ìwà ẹni yẹn bá ti wá bí love fún wọn, kọ́ wá rántí pé ṣé ìwà yẹn á lè máa bí love yẹn lọ títí?
Tó máa sustain ẹ̀.
As a prophetess that has accepted God. So by the time tó bá ti lágrímẹ̀tì pé à wàá máa lọ sí church tiẹ̀, èmi náà máa ṣe bá mi, tó wá ní àti bàbá ṣe báwọn ẹgbẹ́ bàbá sọ pé à ìyàwó ẹ ló máa bá wa ṣe bá lọ́dún yìí. Tàbí tí bàbá fúnra rẹ̀ sọ pé à ìyàwó mi sórí kìíní ẹsẹ̀ fà yìí, tí bá ti go online, ìwọ ni wọ́n máa bá mi pè káwọn èèyàn.
Wow, you are really digging deep. I love that.
Bó ṣe wá jẹ́ educated person yìí, ó kí a máa ṣe database fún ifá wa pẹ̀lú àwọn client. Wàá máa bá mi take record. Ìwọ náà wàá máa fi ọgbọ́n ka incantation.
Ọgbọ́n.
Ọgbọ́n àwọn àbọ̀ wa wá dẹ̀wò mọ́ lọ́wọ́. Bí ìbùlà ń pè lálẹ́, wọ́n máa so níbí.
Wọ́n á so bí.
Bọ̀ tó bá yá, wọ́n á rán lẹ́gbẹ̀ẹ́. Wọ́n á tún fi design, wọ́n á tún fi sí.
Wọ́n á tún fi sí i.
So the woman already know the truth. But sharing for everybody that go for someone, there is a benefit. For a man to go for a woman, for a woman to go for a man, nǹkan kan lẹ́jọ́ rí, lẹ́jọ́ fẹ́ benefit lọ́dọ̀ ara yín. So this prophetess is here to tell us our own interest. Because ṣe rí, a lot of ìrìn àjò la máa rìn ní ilé ayé tó jẹ́ pé ó máa débi tí èèyàn tiẹ̀ gangan wà. Nítorí pé Ọlọ́run jù wá lọ, Ọlọ́run ó rí ọ̀la jù wá lọ, àwọn èèyàn á máa kánjú. Àwọn èèyàn máa ń kánjú. So tí nǹkan yẹn bá sáré wá kàràràrà tó nítọ̀ pẹ̀lú ní tiwa, A máa rò pé nǹkan tá a fẹ́ ni. Don't marry somebody because of your need, because by the time that need is no longer there, you will back up. By the time you are not getting that need again, you will back up.
So are you saying she's in love because she's 45?
I have not even heard that before. So we can't say genuinely that is the reason, because somebody who has waited or who has been disappointed getting to the age of 45, ah, ní sọ pé mi ò ní sùúrù, but kí ló fà á tó fi dúró títí dàsìkò yẹn? Bóyá wọn ò tí ì rí nǹkan tó ń fẹ́ nínú àwọn èèyàn ni, but nígbà tó wá rí nǹkan tó ń fẹ́, wọ́n wá rí nídìí ibi tá a lè sọ pé ó jẹ́ wrong place fún wọn as onígbàgbọ́.
So what is your advice? To say yes or to say no?
Èmi gẹ́gẹ́ bí ẹnìkan, wàá ní sọ̀rọ̀ fún wọn wípé ibi tí wọ́n lọ yẹn á sọ̀rọ̀
Àmín.
Á sọ̀rọ̀ fún wọn.
Àmín.
Á sọ̀rọ̀ sí àìkú baálé ọ̀rọ̀.
Àmín.
Nítorí pé ẹni tó wọ bàtà sẹ́sẹ̀ olúmọbi tẹ̀sẹ̀ ti ń ta ọ̀.
Ah, ẹ wá, ẹ̀yin tún dákún ṣòro woman yìí ni nà. Èwo tún ní bàtà tó tún fẹ́ ta wọ́n báyìí lẹ́sẹ̀?
Kò sí bó ṣe fẹ́ sọ fún obìnrin tó ti pé 45 years wípé ó yá, má ṣe báyìí tàbí kò ṣe báyìí. Wọ́n ti conclude lọ ọkàn wọn, nǹkan tó fẹ́ ṣe, wọ́n kàn fẹ́ gbọ́ tẹnu wa ni, wàláì. Wọ́n kàn fẹ́ gbọ́ tẹnu wa ni.
All right, Baba, welcome back. Senator, hold on, hold on, please. Baba, welcome back. Let's hear you. Yeah, very good now.
Ní gbogbo ibi tá a bá wà, mo kí yín o, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́, ẹ káàárọ̀ láti ìgbà àárọ̀ làárọ̀.
Àárọ̀ làwa náà wà o.
Àárọ̀ tó agbágbé 12 ló ti já. Èmi fẹ́ bèèrè àwọn ìbéèrè kan kí tó lè sọ ẹ̀kọ́ àbíkè. Bẹ́ẹ̀ bàbá mi tí wọ́n dé sí làwọn bá lè fi fún àtijọ́ kúrò ní kò tó ọ̀sẹ̀. Lákọ̀ọ́kọ́, traditionalist kí lẹ mean?
Ifá priest.
Ṣé babaláwo ni àbóníṣègùn àbádáhùn ṣe?
Ah, ẹ wá, ẹ má yé mi lórí o. Èmi ò béèrè débẹ̀ o. Ó ṣàní pé àwọn èèyàn máa wá bá nílé tó máa da fá white, tá a béèrè béèrè lọ́wọ́, tá a dẹ̀ sọ fún wọn pé kán lọ ṣe báyìí, kán lọ ṣe báyìí, pé òun tó bá lálejò, since táwọn ò tí ì marry, àwọn kàn máa lọ sínú room òun ni, wọn ò fẹ́ mọ nǹkan tó ń sọ, but tó ń ṣàwọn pé tó bá wá, ó máa ṣe àwọn nǹkan kan, á ṣe nǹkan kan, then wọ́n á dẹ̀ tún lọ. So Ifá náà dẹ̀ ló ṣàná ń dà pàṣẹ, ó ní room tó ti máa dà á tó máa.
Ó ṣe kó lọ́rùn kan tí wọ́n ń gbogbo sí, tí wọ́n ń tajà sí, tí wọ́n ń gbẹ́bọ sí.
Mi ò béèrè débẹ̀, olúwa mi o.
Ó dà ó pété bí church wo ni?
Aláṣọ funfun ni bàbá.
Ṣé ó dájọ́ lẹ̀ ni? Àbọ̀ náà ń pè é, àbọ̀ ló ń pe Ọlọ́run, àbọ̀ ní ẹ̀bùn ẹ̀mí?
Ah, ó dà ń pẹ́ bún ẹ̀mí yẹn ni, because àwọn kọ́ náà ní church.
Ó lẹ́bùn ẹ̀mí, ó rí, ó ńlá, ó sọ tẹ́lẹ̀.
Bẹ́ẹ̀ ni, olúwa mi.
Lẹ́yìn rẹ̀ tó classify as prophetess.
Nǹkan tí wọ́n ń pè wọ́n nìyẹn, nǹkan tó dẹ̀ pé fún mi náà nìyẹn.
Wẹ́ ká ní mo lè rí ìdáhùn tí ó lè kiri sẹ́wọ̀n béèrè, ó máa rọrùn fún mi láti sọ mo fẹ́ sọ àti mo fẹ́ sọ ṣùgbọ́n gbogbo ẹ̀ lọ. Bí bàbá mi sọ pé ó mọ ohun tó fẹ́, ó kàn fẹ́ lò ẹni gbọ́rọ̀ ni. Ó ṣeé ṣe kó má mọ ohun tó fẹ́. Ẹni tó bá wà ní ọ̀lẹ́tẹ̀sì tó bá rọ́kọ, kò ọ̀rọ̀ ẹ̀dá bí ọ̀rẹ́ tó wà lẹ́wọ̀n tó wá sílẹ̀ tó wá rómi gọ́tà, á ti kọ́kọ́ mú ná kó tó mọ̀ kó máa kọ́ táífọ́ọ̀dù. Nígbà yẹn wọ́n wá pé àkókò tí mo ti ẹ̀kú ní mo lọ́ọ́ lọ bu wá ná. Sọ̀rọ̀ mi ṣe ní ó lè jẹ́ yẹn ni ó ń ó le. Ẹlòmíì ìdẹ̀kẹ̀ nínú ẹgbẹ́ pè ní babaláwo tó ń pọ̀ wọ́n dà.
Nìkan ni tí ò mú tó ọ̀kadà òde mọ́. Ó ní pé pé kọ́ òun jẹ́ fáwọn èèyàn ní pé kọ́ tí mo rí rèé o, ẹ̀rọ báyìí lọ sí báyìí. Ká lè jẹun làwọn èèyàn fi máa ń fi ìṣèjì sí ṣe babaláwo. Wọ́n máa ń pé àwọn babaláwo tó bá kò tó bẹ́ẹ̀ kó jẹ́ wọn àti wọn máa ń fọ́ ẹni yóò sì ní kò ní kúnyọ̀ ní sẹ́wọ̀n ṣe ṣe. Wọ́n máa ń pè sí fámásì tí dókítà bá ti gbà tó ìjọ, wọ́n máa ń fẹ́ ní kò sí sọ̀rọ̀ fámásì ìjọba bá ti lọ́ọ́ sí wọn yé. Àwọn kan wà bẹ́ẹ̀, ọ̀pọ̀lọpọ̀ babaláwo ní Nàìjíríà tó máa ń pa pọ̀ kó lè jẹun, kó lè jọra wọn. Orí bá ń bẹ̀ ní oyin ẹlẹ́bùnmọ́ lẹ́ẹ̀kan. Ẹlẹ́bùnmọ́ gbogbo ẹ̀rọ ìṣẹ̀lẹ̀ sí ìpínlẹ̀ ẹlẹ́bùnmọ́ kò ní bọ́ kò sí nǹkan tó
Ó dà pé òun kàn máa ń sọ bó ṣe yẹ kó rí ni, àbí?
Ó ṣe é ṣe kó máa pẹ́ kó máa hàn sí ẹ̀yìn, kò ní jẹ́ lóhùn. Torí kò ló parí lẹ́yìn. Kò ní jẹ́ lóhùn. Ẹ̀dá yẹn lẹ̀. Mo yẹ fà wọ́n ni pé ìmọ̀ràn tèmi kí n tó ṣàlàyé tó bá wù kó fẹ́ kó fẹ́. Ọkàn lẹ̀sìn àkọ́kọ́. Àwọn tí èsì máa ń kọ orin kan. Ọ̀nà àrà lọ́lọ́run ní. Bẹ́ẹ̀ ṣiṣẹ́ rẹ̀ láyé. Àrùn pàṣẹ rẹ̀ lórí òkun. Ó pín sí yípọ́lọ́run béèrè rẹ̀ kò sí ẹ̀dá kankan. Ẹ̀dá kan gbìyànjú ni. Tọ́lọ̀ bá kọ, tọ́lọ̀ bá ní bó ṣe máa rìn, bó ṣe máa rìn nìyẹn. Ẹni tó fẹ́ pásọ̀ tó fẹ́ pásọ̀, tó fẹ́ tẹ̀ tó fẹ́ prophet, ìgbéyàwó wọn ń dàrú. Kí wọ́n á lu àwọn títí ibẹ̀ bá lọ. Kí wọ́n á jà tó máa yọ wọn á dà wọ́n ti jà jà. Tọ́lọ̀ bá ti fẹ́ ṣe nǹkan ẹ̀. Ṣé rí pọ́sọ̀ pé ká má fi ìyá ìgbàgbọ́dàpọ̀ mọ́ àìsí kan ẹ̀ sọ̀rọ̀ kọ́ wọn wọlé lèmi. Ṣùgbọ́n mo gbàgbọ́ síbẹ̀ pé bí Ọlọ́run bá ṣe tó nǹkan ẹ̀ lọ́sẹ̀ máa rìn, ó ṣeé ṣe fún fẹ́ra wọn tán kí wòlíì di onífá, kó nífá di wòlíì àtọ́ náà. Kó fẹ́ra wọn tán, kó wọn bá bẹ̀rẹ̀ nínú ẹ̀rọ ìgbésẹ̀ wọn, ẹ máa bá yẹ tó máa pẹ́ ilé máa yẹ tó máa pẹ́ ilé o. Ó jẹ́ pé ó rò pé ilé ayé ta wá yìí gan risk ni. Oúnjẹ tá à ń jẹ risk ni. Bá a bá mọ omi, risk ni. Pé báwo bá ṣe kí ló lè bá tẹ̀ jáde. Nínú ayé àwọn rí ẹ̀rù ìpọ́njú. Ṣùgbọ́n ẹ tó ká mo ṣe wáyé láti sọ báìbù sọ pé nínú ayé ẹ̀rí ìpọ́njú o. Ẹ̀gbọ́n ìbáàbù sọ pé ṣé o bá lọ wo jẹ́ pé ọwọ́ àgbẹ̀dọ̀ àti ọwọ́ ní àkọ́kọ́ ní o kò establish pé kò ní sí wàhálà láàárín wọn o. Pé olùsọ pé ẹ máa ṣọ́ra yín, kò sọ wípé ẹ ní ní wàhálà láàárín wọn o. Wòlíì lè di onífá, onífá lè di wòlíì. Ní má gba àkókò yín, ẹ jẹ́ kí wọ́n tó bá ti wọ ẹni ẹ̀ kó fẹ́ kó fẹ́.
Ìhun tó bá dẹ̀ bá ń bẹ̀, kọ́ máa figure it out.
Nǹkan tí ó bá lè bá ń bẹ̀ ó fara mọ́. Wòlíì mo ìtẹ́lẹ̀ kan, onífá kónífá tó máa yẹ̀ ló máa yẹ̀. Wọ́n lọ́pẹ̀lẹ̀ wọ́n lọ́pẹ̀lẹ̀ tó máa yẹ̀ ló máa yẹ̀. Ṣùgbọ́n tó jà jù ní pé níwọ̀n ìgbà tẹ́ni ó wà láyé, inú ẹ̀sìn fóun wáyé, but at the end of the day, nobody will live one alive. So a máa tún pè yìí, ṣùgbọ́n ká tó fún let us live the moment. Ẹ jẹ́ ká ẹ̀ṣọ́ ìyá ìlà wá yìí lọ. Tó bá tọ́lọ̀ bá ní pé kò lè máa rí ìjọba yẹn máa rí nìyẹn. Kò ní tó fẹ́ ṣe sí, ẹ jẹ́ kó fọ́kọ o.
All right, sir. Ẹ má yìí lọ o. Ẹ senator, ẹ̀yin ló kàn sí ìbọn ẹ̀kẹ́ tó sọ̀rọ̀. Ẹ jẹ́ nǹkan tó wà YouTube. Senator YouTube sọ wípé, "If I offend Jesus, he dey quick forgive. But if you offend Ifa, Ifa go strike you with thunder." Ó yá, senator, let's go there.
Ẹ káàsán gbogbo ilé.
A kí yín o. Báwo London o?
Àlàáfíà la wà. Kó ṣe wà láyé wà láyé. Ẹ̀gbọ́n, point kan tí mo fẹ́, àwọn ọ̀rọ̀ kan wà tí mo mú, tí mo jot down, tí mo kàn fẹ́ ká reason. Ṣẹ́rí number one náà, kí ni society fẹ́ sọ yẹn? Fuck society. Fẹ́ kọ́kọ́ gbàgbé society lásán. Ó yẹ yín. Lady Ọ̀sìnàṣí tó kù yẹn,
Tó bá jẹ́ babaláwo ló fẹ́, tí babaláwo yẹn ràn mínísítì ẹ̀ lọ́wọ́ tó ń jẹ́ kó lọ church, bó ṣe jẹ́ kó ń kọ yẹn, àwọn Christian community máa condemn ẹ̀ pé because ó lọ fẹ́ other religion. But tó bá kó fẹ́ religion yẹn ló lọ fẹ́ tó sì wà láyé sí, wọn ò ní sọ. Pásítọ̀ ló fẹ́ tó gba lẹ́sẹ̀ láyà tó kú dànù. Are you getting what I'm saying? So religion dé ní, mo máa ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, family ló ti bí mi. We don't discriminate. O bá jẹ́ Muslim, o bá jẹ́ ẹ, wọ́n máa ń sọ pọ́ìsì kan, ìdàpọ̀ kí ni ìmọ́lẹ̀ níbẹ̀, tá ni ìmọ́lẹ̀ tá ló. Mo máa ń béèrè lọ́wọ́ because èmi ti dé Muslim ní ti adé for good 8 years. Nítorí pé jẹ́ Muslim náà ṣe jẹ́ ká fẹ́ra wa. Wọ́n ní ta ẹ̀ ìdàpọ̀ kí ni ìmọ́lẹ̀ ní pẹ̀lú òkùnkùn. Ẹjọ́ ta ni ìmọ́lẹ̀ ta lòkùnkùn? Ẹ̀sìn Muslim àti Christian wọ́n mú wá bá wa láfíríkà ní àwọn akọ́lá ní. Ṣáwa la ní o. Wọ́n gbé wá, wọ́n wọ ọkọ̀ ojú omi wọ pàtàkì gbé wá bu àyè àwọn ìjọ àwa religion tó yẹ jẹ́ ká máa ká máa pẹ̀pẹ́. Wọ́n mú wá bá wa láti wá gbà. Òun náà tẹ̀sí ní lówó lọ́wọ́ náà fi ṣe gbogbo ẹ̀hún ní ìlú yẹn ò ṣe jà fún ìjẹ́ kó rí ìlú làwáyé àti ìlọ ṣọ́ọ̀ṣì látọjú ọdún mélòó kan. Àá mi máa bọ̀ láti jẹ́ kí n máa ronú pé ẹ Jésù jẹ́ kó múná dé, ṣé Jésù rí NEPA ni? So my point nǹkan mo kọ́kọ́ ń sọ yẹn náà ni pé ìmọ́lẹ̀ ta ni ìmọ́lẹ̀ ta lòun ní èmi fẹ́ mọ̀. Inú Báìbù láti kàbọ̀. Ẹ bá sọ pé Muslim fẹ́ lọ fẹ́ Christian, ẹ bá sọ pé ìdàpọ̀ kí ni ìmọ́lẹ̀ ní pẹ̀lú òkùnkùn, ta ni ìmọ́lẹ̀, ta lòkùnkùn? Ẹ bá ẹ já lóhùn. Ọ̀tọ́ bá kọ́ náà nǹkan náà láti ẹ ní máa yọ jáde pé ẹ ìmọ́lẹ̀ kan òkùnkùn kan. Muslim ń gbàdúrà, Ọlọ́run ń gbọ́ náà. Christian ń gbàdúrà, Ọlọ́run ń gbọ́. Òru làlá tí nǹkan nìkan ṣe lèmi mo máa ń jọ ẹ̀kọ́ tẹ̀ 30 minutes máa ń bá wọn gbàdúrà because mo believe Ọlọ́run ló ń gbàdúrà sí. Ọlọ́run ló dẹ̀ máa dáhùn àdúrà gbogbo wa.
Àmín.
So I'm busy here, please. So.
Ah, ọ̀dà ń pa ti ní traditionalist kan nínú ilé. Don't, I'm going to call you after this one. God is unseen. I'm proudly traditionalist. Okay.
My point, mo fẹ́ kọ́kọ́ kí bọ̀bọ́ yẹn pé ó jáde fún lady yẹn pé onífà lòun. Máa fún ní testimony kan tó ṣẹlẹ̀ níjọ kan tí mo wà ní òní dárúkọ church yẹn. Ẹni tó bá pẹ̀ mí, ẹni tó bá tẹ̀lé darí, tó bá mọ̀ ó mọ̀ náà nìyẹn. Ẹni yẹn nítorí pé ó fẹ́ fẹ́ àǹtí kan ní church yẹn. Ó dẹ̀ pretend to be a Christian. Ó ṣe workers in film, ó ṣe gbogbo nǹkan tó ń ṣe ní ṣọ́ọ̀ṣì yẹn láti di usher torí pé ó fẹ́ pè èèyàn kan. Ìjọ tó fẹ́ yẹn tán, tó ṣe wedding, tó délé, ló gbé àgé àti interview àti àlùwàlà àti awọ. Tó ń sọ fẹ́ yẹn pé wá, olóhùn fẹ́ tẹ̀ lòun pretend to be a Christian. I am not a Christian. I am a Muslim. A máa máa kírun. That was the end of that religion. That was the end of that marriage. Kọ wàhálà àti yẹn kú sẹ́kùn mi. Because number one, ẹni yẹn ò gbàdúrà láti confirm pé iṣẹ́ nìyí ọkọ lòun. Wọ́n ti wọ́n mẹ́fà yẹn bẹ̀rẹ̀ ni pé láti ọkọ̀ dúpẹ́ náà pọ́ìsì tẹ́ni yẹn mọ nǹkan kan ní pé tó bá tẹ́ nìyẹn o, ọmọ àti tóun náà ifá máa ríran kan ọjọ́ kan pé kó ṣe nǹkan kan o. Ẹ kọ́kọ́ lọ gbà yẹn náà. Yes, ifá máa ríran kan ọjọ́ kan pé kó ṣe nǹkan kan. Point number two tí mo fẹ́ gbé lọ́yẹ̀ pé tẹ́ni yẹn bá gbà pé tó bá gbà pé láti tẹ pé òkè ẹ wàá máa ṣe ìwújọ ẹ máa ṣe lọ. Ifá máa ríran kan ọjọ́ kan o. Ó dẹ̀ possible tó bá sọ fún tẹ́ni yẹn náà pé ó gbọ́dọ̀ tó fẹ́yàwó kejì. So òun ni kò mọ̀ ní máa jẹ́ pé yes, ifá máa jí. Tó bá jẹ́ pé lóòótọ́ nípa ifá ni wọ́n gbé kalẹ̀ dídí bàbá ifá ló bá sọ̀rọ̀, ifá máa sọ àwọn kọ́kọ́ fún náà. Pé sọ fún ìyàwó ẹ̀ kó ṣe nǹkan báyìí fún mi, sọ fún ìyàwó ẹ̀ kó ṣe àwọn ìpèsè nǹkan báyìí fún mi, tó bá lóun ò lè ṣe ni. So she should think about all those things. Nǹkan tó máa ṣẹlẹ̀ ní fúnfún lèmi sọ fún yẹn. So òun ni kó wọ́n sí pé mo fẹ́ tẹ, mi ò ní tẹ. Ìwọ ìgboro làwa, àwa ti tẹ̀lé lórí, àti tẹ̀lé olóòrùn, àti tẹ̀lé gẹ̀lẹ́gẹ̀, kò sí tá a ṣe rí. Wọ́n máa jíṣẹ́ fún ifá máa sọ fún. Ó lè má jọpọ̀ ẹ̀gbọ́n lójú, ó lè káwọn ifá mi ló máa sùn ló wọ́n tó ṣe pọ̀ pẹ̀ pé ìyàwó ilé ẹ̀ o, kò ṣe báyìí o. Ó lè jẹ́ gbà tó lóyún gan lọ́mọ nípa ẹ̀ máa sọ pé ó gbọ́dọ̀ ṣàwọn ìgbésẹ̀ báyìí, ó gbọ́dọ̀ ṣàwọn ìgbésẹ̀ báyìí, ó gbọ́dọ̀ ṣàwọn ìgbésẹ̀ báyìí. It is going to come to òun ni kó wá mọ̀ pé ṣé mo fẹ́ ṣe àbí mi ò ní ṣe.
So kó má wà blinded by love or with love.
With whatever love ọ̀tọ̀, but ó bá fẹ́ nìyẹn, Kó má jẹ babaláwo tó lé lọ́dọ̀ kó máa pa ẹlẹ́dẹ̀, ọmọ akẹ́kọ̀ọ́ gbogbo ìwà bàbá gbogbo àwọn ìtàkùn ló ń ṣe yẹn pẹ̀lú pé kókò ti pa ó ti pa fáwọn èèyàn ni. Olórí wọ́n ifá máa sọ̀rọ̀ fóun náà níjọ́ kan, ifá máa sọ pé ṣe báyìí, ṣe báyìí, ṣe báyìí, because ifá tẹ̀ ń rí yẹn, Ọlọ́run, ọ̀nà táwọn kan ń gbà bá Ọlọ́run sọ̀rọ̀ ni.
That's all.
Ẹ̀yin nǹkan tí mo ṣe gbé àǹtí yìí wọlé nìyẹn, traditionalist làwọn.
Ọ̀nà táwọn kan gbà bá Ọlọ́run sọ̀rọ̀ yẹn ṣe tó wọ́n forí balẹ̀ fóríṣà, wọ́n máa bẹ Ọlọ́run Elédùmarè, wọ́n máa ṣe gbogbo kí yẹn, wọ́n máa dà á sílẹ̀, nǹkan tó bá rí wọ́n máa sọ fún ènìyàn. Ayé bá ṣe yìí so if you don't think about pé Ọlọ́run tá à ń sìn, Ọlọ́run ṣẹ́rí àdàmọ̀ ilé kan ni wọn ló di pé eléyìí ni ìgbà wọn dájú máa tó bá ní tipa tó bá yẹ pé ní ìdílé Muslim náà bí mi sọ, mo máa Muslim ni máa pera mi. Wọ́n torí pé wọ́n bí yẹn sínú Christian, wọ́n bẹ̀rẹ̀ nìkan sínú Muslim, wọ́n la ṣe ń pera wa nínú yẹn, Muslim ni, Christian ni, onípa ni. If Africa was to be an Africa tí wọ́n mú Christian àti wọ́n mú Muslim wá bá wa, gbogbo wa yìí traditionalist la máa jẹ́ náà. Kò ní sí ká lọ church, kò ní sí pé ẹnìkan ń lọ forí balẹ̀ ní mọ́ṣáláṣí kan, ó wà ní pé ọmọ àpáàdé ni, ọmọ pásítọ̀ ni wọ́n àgbọ̀dọ̀ fẹ́ra wa. Àwọn kọ́dẹ̀ mọ́sìn yẹn wá bíbá yìí England táwa wà yìí, wọn ò gba yín mọ̀ pé ọmọ àbá kan lọ́mọ kan, ọmọ àbá yín mọ̀ pé ọmọ wòlíì kan lọ́mọ kan, wọ́n ń fẹ́ra wọn lọ ni. They want to marry, they don't care. Wọn nínú ọgbẹ́ lọ church àdúgbò mi bíbá yìí rí mo láti bí ọdún yìí rí church kọ̀ọ̀kan bíbá yìí tí mo ti rí rà tó bá máa lọ church tó máa travel. Áfíríkà láti máa ń rí wípé ọmọ àpá ni àfẹ́ ọmọ kìíní kan. But point tèmi ni wípé táǹtì yẹn bá 45, ẹ ti gbìyànjú, ẹ wà desperate, ẹ jẹ́ ká lọ àti ẹ wà desperate. Tí ẹ lókù kílẹ̀ kó mú wọn lọ́wọ́ báyìí sí. Wọ́n bá tilẹ̀ kó lẹ́kùn kílẹ̀ kó mú wọn lọ́wọ́ yẹn. Ìwọ̀nba tó kù kílẹ̀ kó mú wọn lọ́wọ́ yẹn, wọ́n ní láti sáré bímọ.
Aunty, aunty, you on the floor. How you dey? Ẹ má tí ì lọ, ẹ ní sùúrù, ẹ sì dúró, ẹ má ì lọ. No, don't go, you are still here.
All right. Ẹ káàsán. Well, I was born a Christian. I was born a Christian. But I've been Muslim once, but I'm happy a traditionalist.
Now.
Now, yes. I was even a prophetess as a Christian. But òye kan ni mo fẹ́ kó yé wa. Number one, Ọlọ́run ọba ìrí ni. Either you're a Christian, either you're a Muslim or a traditionalist. God remains the center because you cannot see him. He's the spirit. Number two, ṣe pé a máa ń tètè sọ pé ẹnìkan babaláwo, àwọn ológun kà, àwọn ológun kọ̀kẹ̀kọ̀, just like tí bàbá ti sọ lẹ́ẹ̀kan. There's a difference between babaláwo, oníṣègùn àti àkànṣe. So tí a bá fẹ́ portray traditionalist, a máa tètè sọ pé babaláwo, babaláwo ló lọ ẹni tó ṣògùn kà. Now, when you go to a prophet or a pastor tó pray fún ẹ, tó rí vision, tó sọ pé Ọlọ́run sọ pé, now you go to a babaláwo, ó máa dífá, á sọ fún ẹ pé Elédùmarè sọ pé. So Ifá is a medium which we access God. Ifá is not God, but the medium in which we access the unseen God. Just like as a Christian, as a believer, you go to someone who is a medium to God. Now, òrìṣà, nǹkan tá à ń pè lóríṣà pé abọ̀rìṣà ni wọ́n, abọ̀rìṣà ni wọ́n. Ẹni tí òrìṣà dá, the one God has created differently or uniquely. So Jésù á jẹ́ òrìṣà. Muhammad táwọn Muslims go through á jẹ́ òrìṣà. Yes. Oh, of course, yes. Listeners that you look onto as superior or channels become òrìṣà. And ìwọ kan tìkára ẹ, Ọlọ́run wù ẹ́ dá ni. So òrìṣà ẹ̀ dá. Now, tó bá jẹ́ pé ìgbà ìmọ̀ mi ni, ẹ bá bẹ̀rẹ̀ question yìí lọ́wọ́ mi, màá ní God forbid. Nítorí ìgbà tẹ́mi fẹ́ marry, ó
Pọn dandan fún èmi láti má marry unbeliever, torí pé I was a worker in church. I was very active. I was dedicated. I had titles. And the person that ẹni tó abandon me last minute was a Christian. He was a Christian. As a matter of fact, he was a youth pastor in church. An accident ni òun ló dẹ̀ wá mọ́tò tó sùn lọ. And I was totally condemned. I was in hospital for about one year. Ó lọ, ó ní pé ah, àwọn family òun sọ pé ẹni tí òun ò tí fẹ́ tó ti di liability. That was about 3 months to the wedding. So eventually, when I was going to marry somebody that genuinely loved me, cared for me, didn't mind the flaws and the defects and all that, he was not a Christian. He was an atheist, Eckankar.
Kí lẹ pé?
Eckankar. Atheist. Kò sẹ́nìkan láyé where church ọ̀dọ̀ and CAC pọ́nbélé, kò sí anybody tó support wípé kí n fẹ́. The word was, "Thou shalt not be equally yoked with an unbeliever." Now, who is an unbeliever? An unbeliever to you is the person tí ò sin Ọlọ́run bí mo ṣe ń sìn. Not necessarily ẹni tí ò mọ Ọlọ́run. Muslims á fi pé infidel ni ẹ́ torí pé you don't understand and you are not worshiping God their way. Traditionalism ló pé kèfèrí ni ẹ́ torí pé ìwọ náà ò gba ọ̀nà tiwa. But there should be a center point torí pé àwa mẹ́tẹ̀ẹ̀ta, àdúrà la ṣe ń dà, àwọn ẹ̀kọ́ là ń dáhùn àdúrà wa. Ọlọ́run náà ló ṣe ń dáhùn. Ọlọ́run tó ń rọ̀jò sórí Christian ló rọ̀jò sórí Muslim, ló ń rọ̀jò sórí ẹni tá a pè ní traditionalist. Tó bá jẹ́ pé there is a superior faith or religion, then Ọlọ́run ò ní gbọ́ àdúrà àwọn ẹnìkan. I am not an idol worshipper. I don't worship any idol. I don't have an idol tí mò ń fi orí balẹ̀ fún. I worship God Almighty. But through a medium, just like everybody will pray and say, "In Jesus' name, in Jesus' name, this, that, that." I also worship God through that medium.
What medium? What medium?
Through Ifa.
Okay.
And Ifa is not an idol. All right. So Babalawo, just like I said, kò ń ṣe ẹni tó forí balẹ̀ fún òwe igi àbí ọ̀pẹ kankan. Ẹni tí a dìde pè ní babaláwo is just like kí Christian sọ fún yín pé, "I have a calling, God has called me." Babaláwo jẹ́ ẹni tí a pè. So tẹ bá kọ̀rẹ́ nìkan tó ní babaláwo ni mí, most of them are not actually babaláwo. Ẹni tí a pè usually, tó bá ti wo àkọlẹ̀ àbáwáyé wọn nígbà tó ti bí wọn lọ́ti máa mọ̀ pé ìwọ o, babaláwo ni ẹ́, á dẹ̀ ti máa kọ́, kò ń ṣe ọjọ́ kan ló fi máa kọ́. But torí ebi, most people náà ti di babaláwo. Torí ebi, àáfàá gan àti pásítọ̀ gan, wọ́n ti máa wo mọ́ just to make more money. That is one. So ní ìgbà mímọ̀ mi, just like bàbá ṣe béèrè question, wọ́n ní ṣé babaláwo lẹ́ni, wọ́n ní ṣé prophetess ni tó dájọ́ lẹ̀ ní, ṣé wòlíì ni? Tó bá jẹ́ pé wòlíì ni obìnrin yìí nínú ìjọ, tí ọkùnrin yẹn jẹ́ babaláwo, mo máa sọ fún wọn wípé kọ́ má ṣe é.
Wọ́n wà níbí, kí ló fà á tẹ́ fi ní kọ́ má ṣe?
Okay. Bí ẹ fẹ́ ekist along the line, òye Christianity dé ọkọ mi, ó di Christian. Okay, but now we are both together deviated. Do you understand now? We are both together deviated. Even my children have an understanding of the mo ṣe ń worship. Now, ìdí tí mo ṣe sọ̀rọ̀, ẹni tó jẹ́ wòlíì kò ń ṣe ọmọdé Christian àbí àlékò tó di wòlíì. Ẹni tó jẹ́ babaláwo, babaláwo gidi ni, tó ń ṣe oníṣègùn. Oníṣègùn ni ẹni tí ó lọ ṣe nǹkan lọ́wọ́ ẹ̀ tí wọ́n máa fún ẹ ní wọ́n máa ṣètò nǹkan fún ẹ lò. Ní ẹ̀sọ́ máa ṣètò nǹkan fún ẹ lò. Ó dẹ̀ yàtọ̀, àwọn oníṣègùn tó yàtọ̀ sí olóògùn ìkà. Àwọn tá a máa ń wò lórí eré Yorùbá, àwọn Fádèyí Olóró, àwọn Abìjà, àwọn yẹn olóògùn ìkà ni wọ́n, wọn kì í ṣe babaláwo. So people don't know the difference. Tó o bá di babaláwo lénìí, ó gbọ́dọ̀.
Ṣe ìkà. You must not under heaven ṣe ìkà. Nínú as a babaláwo, wọn ń ṣe ògùn owó. Most of the things the Nollywood portray as babalawo are not actually the definition of babalawo. So tí prophet tó ti jingiri nínú church, just like I was once. Tó o bá fẹ́ babaláwo tó ti jingiri, tó jẹ́ pé babaláwo tá a pè náà ní tá a yọ. Because of differences in beliefs and channel of worship, ìjà máa ṣẹlẹ̀. Oye, there will never be agreement. Kò lè sí agreement. There will be so much diversity and crossing of line. You will not be able to totally honor that man. And that man will not be able to totally love you and respect you ní abẹ́ òrùlé ẹ̀. No matter how desperate both of you are. But tó bá jẹ́ pé ọmọ ọ̀dọ́ ni ẹ́ tó lẹ́bùn, ẹ̀bùn ẹ náà ó máa wúlò even tó bá jẹ́ babaláwo. Torí nínú ifá dídá, nínú àwọn traditionalist, ẹ̀bùn ẹ̀mí náà wà bọ̀. Wọ́n ti rí àwọn èèyàn nìyẹn. Ẹlẹ́bùn ẹ̀mí wà. Yes, I'm telling you, there is really no vast differences. As a matter of fact, if you look so much into Christianity, you will see so much correlation between the two faiths. I will also tell you something today. Nínú Ifá, Ifá ò kì í ṣe ẹ̀sìn. So onífá ò kì í sọ pé ìwọ má fẹ́ ẹni. Onífá believe wípé gbogbo ènìyàn ló láti ní Ifá. Àwa Christian la believe pé, just like uncle ṣe sọ, that don't be parallel with darkness. Àbí uncle yẹn ṣe sọ, ká ní òkùnkùn. Tèmi àti yín tẹ́lẹ̀ bá jẹ́ Christian àbí tẹ́ jẹ́ Muslim, bàbá jọ wọ mọ́tò. Tí n bá gbàdúrà sí Ọlọ́run pé Elédùmarè, bí mo ṣe ń lọ yìí, sèmi lọ sèmi bọ̀, kórí mi má gbàbọ̀dè, kí n má kó iléṣù lọ́nà, kí n padà wálé, Ọlọ́run ló gbọ́ o.
Ẹ ní sùúrù.
Ló dá mi padà.
Tó bá jẹ́ pé bẹ́ẹ̀ ṣe gbàdúrà yẹn leléyìí, gbogbo àwa tá a wà nú mọ́tò la máa ṣe àmín. Ṣùgbọ́n tẹ́ bá bá débi sìnmí lọ sìnmí bọ̀ o, adíá fún Ọ̀rúnmìlà bàbá, gbogbo wa máa wojú ara ni pé adíá fún báwo.
Okay. You a Christian. You a Christian would say, ẹni sùúrù uncle, you a Christian would say, according to John chapter 3 verse 16, that is ẹsẹ̀ Ifá tiwa. Ẹsẹ̀ Ifá ni. Me saying that it has happened to somebody in the past, and therefore it must happen to me. Now, when I am praying as a Christian, and I say, but the Bible says that whatsoever you are, shall be given unto you. Tí n bá sọ fún yín pé ẹnìkan nígbà wáṣẹ̀, ó béèrè nǹkan báyìí báyìí báyìí, ó ṣe fún you, you should do it unto me. So back to my story, bí àǹtí yìí bá jẹ́ church goer, tó kọ̀ jẹ́ ọmọ church tó jẹ́ ọmọ Christian, ní lọ́kàn ẹ̀, ìtìhí liberal, wípé ó máa gbà kí n ṣe ẹ̀sìn mi o, bàbá aláwo ẹ máa gbà kí n ṣe ẹ̀sìn mi, but you are liberal, open in your heart, wípé ìwọ ò ní lọ ṣe, ò fẹ́ lọ ṣe alátakò ẹ̀sìn ẹ̀, àbí ò fẹ́ lọ yí padà títí ẹ̀. The marriage will work. It will work perfectly well. I will tell you that my husband and I now have a better understanding of God than when I jájà ẹ̀sìn. Ṣe rí prophet yìí tó bá dé babaláwo, ẹ fẹ́ pe orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ dáadáa ni ẹ fi gbàdúrà. Do it with the intention pé bébè ṣe mọ àdúrà àgbáyé tó bá lè dé o. Wọ́n tó bá ṣe é pé intention pé àwọn ẹ̀mí òkùnkùn tó wà nílé babaláwo ló fẹ́ lọ ló bá ní orúkọ Jésù, gbogbo ẹ̀mí òkùnkùn tó wà nílé ọkọ mi, ó yá iná o. Ó ti túká láti bẹ̀rẹ̀. Tó bá jẹ́ pé ní ìsìn ni mo mọ nǹkan tí mo mọ̀ tẹ́lẹ̀, tó bá jẹ́ ní ìsìn mo mọ nǹkan tí mo.
Anyone who is open to know that you worship God and I worship God. Ọlọ́run kò lọ sípò pé kí mọ ẹ̀ population gbogbo ayé sin Ọlọ́run bákan náà and be able to call on God the same way. Now, Africans were just like the double saw, Africans were traditionalists. To be a traditionalist kò ń ṣe dandan kó lọ gbẹ́bọ sóríta.
A O B N W
And to be a traditionalist, ó kò jẹ́ pé we have differences. For instance, àǹtí tó ń lọ church mọ̀ pé tó bá sọ wípé èèyàn lẹ́gbẹ́, ẹ̀mí èṣù ni, is demonic possessed. Babaláwo mọ̀ pé téèyàn bá lẹ́gbẹ́, ẹgbẹ́ ẹ̀ lè ràn ẹ́ lọ́wọ́. Gbogbo wa bí pé gbogbo wa la lẹ́gbẹ́, o lẹ́gbẹ́ ayé, o lẹ́gbẹ́ ọ̀run. So if she has the understanding that I will tolerate this person's differences and I will be open and you can both worship God differently, then she can marry this man and the man can also marry her. But bí ọkùnrin ṣe sọ, there will be a time. Okay, for instance, wọ́n ríran tèmi ní kékeré pé wòlíì ńlá ni mí. So I'm a big prophetess. People will come to me and seek solution. Ìgbà tá a dé onífá, same thing náà ni wọ́n ríran sí mi pé yèyé òrìṣà ni mí. Ṣé wọ́n dáfá fún mi pé yèyé òrìṣà ni mí? People will come to me for help, for knowledge and everything. So at a point, there might be a middle line where whatever she is as a Christian will be what she is in Ifá. Because àyànmọ́ ni, ìwọ dẹ̀ kọ́ ló ní control lórí àyànmọ́. This God is still one. I love everyone from every religion, but when a person stands to condemn the other person, mo believe pé total ignorance ni. Ṣó dá wọn lójú as a Christian wípé àdúrà yẹn ló gbà? Nígbà tó jẹ́ pé ìwọ kọ́ ló máa ń dáhùn àdúrà. Ṣó dèmi náà lójú pé àdúrà mi ló ń gbà nígbà tó jẹ́ pé Ọlọ́run náà ló sì máa fi àmì sí orí àdúrà yẹn? Ṣèbí Christian jáde, jàmbá ṣẹlẹ̀ sí; Muslim jáde, jàmbá ṣẹlẹ̀ sí; onífá jáde, jàmbá ṣẹlẹ̀ sí. There is no superiority in any way. So for me, if they are open, they are understanding of different backgrounds, and they can do it. I will never worship an idol. So I know a Christian will never worship an idol.
So ẹ jẹ́ kí n
Kò ń ṣe idol worshipper.
Aha, nǹkan tí mo fẹ́ béèrè nìyẹn. Senator, ẹ máa round up sí àwọn tó wà nílẹ̀ queue gan. So your point is onífá ni, kò kí ń ṣe òrìṣà, and up till now gbogbo wa àti ìmọ̀ òkùnkùn àti ìmọ́lẹ̀.
Ẹ mo fẹ́ ká ní kọ ẹ tó mú òkùnkùn àti ìmọ́lẹ̀ kó mú jáde. Is it Christian that is òkùnkùn or Muslim is òkùnkùn or onífá is òkùnkùn? Who is òkùnkùn?
Okay.
Wickedness ni òkùnkùn. Wickedness ni òkùnkùn.
Okay sir, go.
Okay sir, ẹ sọ̀rọ̀.
Sir.
Mo ń gbìyànjú lọ́pọ̀lọpọ̀ pé kí a má sáré kẹ̀kẹ́ ká kọrin rélùwé. Because tí a bá ní ká explain to people àwọn nǹkan tá à ń sọ yìí, ó ṣeé ṣe kẹ́lòmíì bínú, kẹ́lòmíì ṣépè, kẹ́lòmíì sọ. Ṣùgbọ́n nǹkan ọ̀pọ̀ pọ̀ ju tá a mọ̀ lọ.
Bẹ́ẹ̀ni.
I'm a paranormal specialist.
Kí lẹ pé?
I'm a paranormal specialist. That's
Wow.
So, mo tí mo tí mo jọ ra dákẹ́ sí ìmọ̀ sí ìfẹ́.
Ẹ jọ̀ọ́, ẹ ṣàlàyé fáwa tí ò yé, kí lẹ pé?
Ẹ má ṣàlàyé lórí social media, ẹ jọ̀ọ́. Òye òye èèyàn púpọ̀.
Now, let's go to basics. Let's go to basics. Àwọn èèyàn sọ pé kí ló máa ṣẹlẹ̀ sáwọn ọmọ wọn. Ẹ jẹ́ ká mú ẹ̀ lákọ̀ọ́kọ́. Àwọn ọmọ tí wọ́n lọ lé kéwú, tí wọ́n tún lọ sùn, kí ló ṣẹlẹ̀ sí wọn? Àlùkò ẹ̀ ta wá ìmọ̀, tá a wá dé Asia, tá a wá lè lọ. Kí ló wà lóko mọ̀ bá kọ́ mọ̀ ọmọ òótọ́? Wọ́n ti bá mi. Èmi mọ̀ dáadáa ni mo fi mọ̀ pé tó o bá wọ fóònù tó tẹ fá. Kàyí ìfẹ́ gbọ́ mi.
À ń gbọ́ yín, à ń gbọ́ yín.
Èmi mọ̀ dáadáa mo fi mọ̀ pé.
Ah, ìyẹn tún lè kò yé mi o.
Wọ́n máa pa kájà, wọ́n pa kájà wáyé, ṣé ìjọba wọn tó kó wọ́n á sọ ìṣèṣin lóbi tó bá lọ tẹ̀lé bọ́ tó ṣe ẹ̀kọ́ ní ìṣèṣin ìṣe ẹ mẹ́tẹ̀ẹ̀ta lọ síbẹ̀ yẹn. Tí àwọn ọmọ lẹ̀ tí wọ́n lẹ̀ ní ifá, tí wọ́n lẹ̀ ní ìkòtò tẹ́bá dé lẹ́kọ̀ọ́ kan ẹ pé wọ́n ti demystify ìpínlẹ̀ tó wọ́n ti pé binary number onífá ó ní explanation. Ẹ̀yin gan àti nípa kò fẹ́lẹ̀ ṣe ẹni explain ẹ̀ tẹ̀ bá kà á mo lè fi níwèé. Ó ní títọ́ kọ̀ọ̀kan sọ, ó ní tó jù kọ̀ọ̀kan sọ, ó ní tó kọ̀ọ̀kan túbọ̀. Bí ìfẹ́ ìjọba ẹ̀kọ́ wípé tó bá gbàdúrà tó wá sọ fọ́nà, ẹ̀yin ṣe máa gbàdúrà tó máa ní ẹgbẹ́ ọdún sókè ní ẹ̀sùn ká gbé sókè ní kọ́lá ayé tó ọba àkọ́kọ́ wọlé káyọ̀ ọba ògo náà Ọlọ́run tó dá sí fẹ́ǹsì mi pẹ̀lú àrùn sọ pé máa ṣe àtúntò lára àbáyọ̀ rẹ̀ ìfẹ́ǹsì ni pé ajẹ́fọ̀rùnmìlà nígbà tó lè wọlé kúrò ọ̀pọ̀ náà ó sì ṣe ń tiẹ̀ wò ní. Ìdí tí wọ́n ṣe wọ́n ní òun ti wá ń bá àmàlà àmọ́ ẹ jẹ́ kí n kọ̀ǹkúrù báyìí káwọn èlòmíì lè wọlé. Àwọn àgbà bọ̀ wọ́n ní alágbẹ̀mọ tó ń dọ́gbọ́n darí ikú pa. Ká tó wá sọ àkèrè tó ń jọrọ̀ mọ́lẹ̀. Wọ́n ní bọ́lá ní àtàkèrè àtàlágbẹ̀mọ aláwọ̀ tó ṣe dọ̀gbọ̀n lùkù ṣe ń parọ́ èèwọ̀ ni jàpá tó ń fún wọn ní ọ̀rọ̀ ọ̀rọ̀ pàpà.
Bàbá o.
Mo sọ sí pé àbá ìfòmí pé ọ̀sẹ̀ tó bá wù kó fẹ́ kó fẹ́ kó fẹ́ kó lọ́kọ̀ náà.
All right, bàbá. Ẹ ṣé gan sir. Thanks. Bàbá, ẹ káàbọ̀ o.
Ẹ ṣe, mo ti farabalẹ̀ ọdún fún wọn láì tó pẹ́ díẹ̀, mo farabalẹ̀, mo gbọ́ gbogbo nǹkan tí láti ibi tí mo ti gbọ́. Sherry, is rather very, very unfortunate that modernization, the ara àwọn ọmọ tí colonization bí òun náà ní ọ̀rọ̀ ẹ̀sìn tó dẹ̀ ń dà wá láàmú léni ní ilẹ̀ káàrọ̀ òjìrì wa, ní ilẹ̀ Áfíríkà, size ẹ̀ ní ilẹ̀ Nàìjíríà. Torí tó bá yẹ pé wọn bá gba ìpìlẹ̀ àkọ́kọ́ fún wa ní búrẹ́dì, mi ò rí gbogbo nǹkan tá à ń sọ níbi. Ẹ̀tọ́ pé wọn wá gba iṣu wa búrẹ́dì wá fún wa. Nǹkan tá à ń sọ níbi. But because we have had a blend of what is our root cause religion as a tradition, as a traditionalist, and a blend of westernized religion. Ó ń pọ̀ sí problem. Ẹ wo àwọn ilẹ̀ Arab, for example. They are one way. They are Christian, they are Arab country. Wọ́n dẹ̀ rí ṣe. Wọ́n ò ní mixture. But because àwa ní mixture, tó wẹ́ pé ẹ̀sìn àbáláyé wa, Ifá wa là ń tẹ̀lé ni. Ó ṣeéṣe wẹ́ pé ilé ayé wa máa dájú bá bó ṣe wà lẹ́nu ìlọ. Because we will not have a mix of both. For me, this is my position. I don't have no problem with any religion, be it Ifá o, be it Christianity o, be it Islam. Because àwọn Yorùbá máa ń pòwe kan, wọ́n ní kò sẹ́ni tó dọ̀run tó bọ̀ wálé ayé tó ní kíní kan náà ń jẹ níbẹ̀. We don't know. Èmi ò mọ̀, àwọn tá a bá dẹ̀ ti rí náà tó ti lọ, tó ti padà wá.
Tó mọ ọ̀gá tó ń ṣe lọ́hùn, tó mọ ẹ̀sìn tó lọ́hùn gbogbo fúnra rẹ̀ ń ṣe, Ọlọ́run gbogbo fúnra rẹ̀ pé ẹ̀sìn Ọlọ́run gbà ó tó sọ fún wa tó bá kú lọ.
Bọ́ ebi Mùsùlùmí lè ní Abdulgafar my name, that's my Muslim name. But èmi ò ní problem pẹ̀lú ẹni ẹ̀sìn ẹni kan tí bá ṣe ẹ̀sìn tí wọ́n bá ti ṣe tí ò
Tó ń Ọlọ́run gbàdúrà ẹ̀.
Tí ò bá ti ní lọ́kàn níjọ́ kan, even as a Christian, as a Muslim, tó o bá ń ṣe, tó o bá ti ní lọ́kàn pé, ah, ṣé neighbor mi yìí nìkan ní ṣíṣe àwọn nìkan ló máa lo Maserati lé téèyàn ti ní pàgbẹ̀lẹ̀, your religion is nonsense. Because ìyẹn ó ti tó bẹ́ẹ̀ lọ ṣe ní ọkàn èèyàn
Ìgbàgbọ́ ẹni.
Òun tẹ̀ nígbàgbọ́ ẹni. Mo ní question kan tí mo fẹ́ bèrè fún sister mi tó wọlé yìí. Now, like I said, I don't have any problem with anything that anybody bá ń ṣe ọ̀nà ọba rí. But question tí mo ní fún sister mi, nígbà tí wọ́n ń sọ àwọn wọ́n ń give àwọn explanation wọn, wọ́n ṣe ń sọ̀rọ̀, wọ́n ṣe ń sọ̀rọ̀ lẹ́ẹ̀kan yẹn. I actually ran into dilemma. I was a bit confused when she said onífá, babaláwo, ẹni tó ẹni onífá kò ń ṣe Oníṣègùn, wọn kì í bọ kankan.
Oníṣègùn.
Now I don't know, so unfortunately I don't know how to recap that pé àwọn tó ń nípa o, wọn kì í kò wọn ní nǹkan tí wọ́n máa ń bọ. I don't know if I'm right, bóyá mo correct.
Ọlọ́run, onífá believe pé Ọlọ́run ò tó sìn, pé àtó Ọlọ́run sìn.
But then
That we are so far and so minute. So there is a medium, and the Ifa is the medium.
You understand? I know Ifá is the medium, but àwọn tó ń ṣe àwọn tó bí oníṣègùn ni o, whatever the name, interchangeably, onífá o, oníṣègùn o, but aṣáàrọ̀ àwọn oníṣègùn tó ń wò yàn.
Bàbá, bàbá, a pure onífá person does not have anything to worship apart from that Ifá tó tún tọ́lọ́run sọ̀rọ̀. A pure onífá person.
Elédùmarè.
Olódùmarè ló máa ń pè onífá máa ń pè Olódùmarè.
Sàkámàjẹ tá à ń rí yẹn, wọn ò necessarily jẹ́ aláwo, babaláwo.
Wọ́n dà pé wọ́n yẹ́lò yìí ti pọ̀ mọ́lẹ̀ sí tí mo sọ pé onífá o kò ní nǹkan tí wọ́n kò ní nǹkan tí wọ́n ń gbọ́.
Bẹ́ẹ̀ni.
Onífá máa sọ pé Elédùmarè lè máa gbọ́ lẹ́nu wọn. Elédùmarè ló máa ń pè. Elédùmarè ló máa ń pè.
Ẹ ṣe, ẹ ṣe. Now, ibi tí mo lọ gan nìyẹn. Ẹ ti tọ̀ mọ́lẹ̀ sọ̀rọ̀ yẹn pé onífá máa ní wọn ní nǹkan míì tí wọ́n ń bọ Elédùmarè. Àwọn onífá bàbá, àwọn onífá tó máa ń pa ẹran, tó máa pa adìyẹ, tó máa da ẹ̀jẹ̀ sí nǹkan yẹn, kí ló ń ṣe?
Àwọn yẹn wọ́n ti ń lu wọn. Bàbá fi ẹ̀sìn
Tẹ́ bá wo Bible, no, tẹ́ bá wo Bible, tẹ́ bá wo Bible, In the Old Testament, In the Old Testament of the Bible.
Ẹ jọ púpọ̀ sísà. Sísà, ìjọ. Ẹ ní sùn wá. Ẹ má bínú.
All right.
Mo béèrè pé
Sir.
I don't know if I'm making sense fún understanding tèmi náà.
Yeah, it's good. Everybody's here to learn.
Yeah, it's very good. We all share knowledge. Yeah.
Because bí ṣe wà yìí, kí ló máa ń pe 40 ní Yorùbá?
40.
40. Tí ẹ bá ní 40 tó ti lé, tó ti lé, tó ti wá lọ bọ́ sí
40. I'm also 40, nearly 50.
Ṣé wọn pé kò rí sọmọdé mọ́lé ayé yìí?
Bẹ́ẹ̀.
Wọn ọ̀dẹ̀ bí mi sí lóyìnbó. Èmi gan tí mo fi dàgbà, tí mo fi pọ́ ní gbogbo ọdẹ yìí, bí ẹni pé ìṣẹ̀ṣe, ẹ̀sìn ìgbàlódé, ìṣẹ̀ṣe la fi dàgbà, la fi dàgbà, la débi ta dé yìí. Tó wọ́n máa sọ gbogbo nǹkan láyé yìí, mi ò tèmi kan, mi ò tí ì ráwọ́ náà tí mi ò ṣe. Mo ṣe orò, mo ṣe é kú, mo jẹ́ ní orò, mo jẹ́ ní ogún, kò tí ì náà. So tí bá dẹ̀ wá yan Islam ní gẹ́gẹ́ bí ẹ̀sìn lédi náà, tèmi pé Ọlọ́run ni mò ń pè, kò bí pé bóyá àwọn kìnìún wọ̀nyí kò against it. But now the question is, àwọn tó ń dífá, àwọn tó ń ṣefá, wọn ò ní Ọlọ́run míì, wọn ò ní nǹkan míì tí wọ́n ń sìn. Now, a máa rí wọn, wọ́n máa pẹran, wọ́n máa padìyẹ, wọ́n máa ní kán lọ sódò, wọ́n máa ní kán ṣèyí, wọ́n máa pẹran, wọ́n máa dẹ̀jẹ̀ síbì kan. Kí ni nǹkan, kí làwọn wọ̀nyẹn?
Ẹ má bínú, kẹ́ tó down, kẹ́ tó down. Madam that you are online, the prophetess, we are not deviating from what we are discussing today. These are just things they need to talk about so that we can have a conclusion. Ká lè ní direction nǹkan tá à ń sọ. Your question is for you to understand what to expect. If I'm right.
You are right, you are right, you are right.
Madam, go ahead.
Madam yẹ kí ni nǹkan tí wọ́n pè?
Okay. Number one, like bí daddy tó jáde last year ti sọ, Ẹni tó bá ti wọ gbódù, òun gangan ló nífá. Many people tẹ́ ẹ rí níta, wọn ò necessarily jẹ́ onífá. Ẹni tó ti wọ́n tẹ́ fún wọn, they did not go through a particular process. Now, Christian máa sọ pé ẹbọ ọpẹ́ mi rèé. All right? And even in Christianity, you will see the demarcation between the New Testament and the Old Testament. I told you I was born a Christian and I was a Christian for the latter part of my life. So, and I was a prophetess in church. So, you will see the differences between the Judaic religion and when Jesus came and the new things. Now, the Judaic ẹ̀sìn àti Islam àti traditional worship òun kò yàtọ̀. Now, for instance, I believe ní pé gbogbo nǹkan tọ́lọ́run dá pátápátá, there is a power or a force in it. I dey believe nínú ẹbọ. I believe nínú ẹbọ. So Ifá believe in ẹbọ. Kò ń ṣe wípé tó bá sọ fẹ́ pé kó o fẹ́ bọ, kò ń ṣe pé kò ń ṣe tẹ́lí lórí tẹlifíṣàn tí babaláwo kan lọ tẹ́nìkan tẹ̀lé lẹ́yìn tó wà lọ sí oríta tó wá ń pa àwọn ìyá kan tó wá jẹ́. That picture is totally false. Wọ́n lè ka tó bá tí wọ́n bá wo Ifá fún yín, tó bá wo Ifá fún yín, tó bá sọ bóyá ẹni challenge kan tó wo Ifá fún yín, wọ́n ní à nǹkan báyìí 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 báyìí. Kí ni remedy ẹ̀? What is the solution? A new age Christian, wọ́n lè ní kó fast, kó pray, wọ́n lè ní kó anoint, wọ́n lè ní kó ṣe blood of sprinkling, wọ́n lè ní kó ṣe gbogbo yẹn. Everything that an Onifa actually does is a physical replica of what you think you are doing. Now, kí ni ẹbọ? What is your sacrifice of praise? Onífá máa gbé ẹbọ tiẹ̀ physically as a sacrifice of praise. So wọ́n á ta nǹkan tí ẹbọ yẹn tó yẹ kó wà nínú ẹbọ yẹn and they will drop it. Bí wọ́n dáná sí ni o, bóyá wọ́n gbé sílẹ̀ ni o, bó àwọn èèyàn ń jẹ́ ni o, it is believed that I am giving or I am sacrificing.
Like what Cain and Abel did in the Bible.
Yes, òun ni mo ṣe sọ pé ẹ mú idea New Testament kúrò, ẹ wo Old Testament. Christianity is a replica of the traditional worship. It's a replica of the traditional worship. Now, nígbà tí ẹ bá gbẹ́bọ yín lẹ̀, ẹ gbẹ́bọ yín fúngi, ẹ gbẹ́bọ yín fòkúta. Because God is spirit, ìmísí máa bà lé. And that is why in the olden days, even in Christianity, ẹbọ yẹn, it's either fire will consume it or it will be there. Ìmísí kan tẹ́ ẹ̀ yóò mọ̀, ó máa bà lé and take it and accept it as your sacrifice. Tí ẹ̀yin tẹ́ ẹ jẹ́ Muslim, tẹ́ ẹ bá ṣe léyà, tẹ́ ẹ bá lọ pa ẹran tí Abraham pa nígbà tí òbí ọmọ ẹ̀ rúbọ. Christians will believe that Abraham did not sacrifice it when God gave him a ram. So what is the whole essence of sacrificing anything? So wọ́n ní ṣe ọdún iléyá. But as a traditionalist, I would sacrifice a whole goat or a whole for anything. As a matter of fact, mo lè pa kí n tún mú ẹran yẹn kí everybody jẹun, kí n fi ló pọ̀ sí, kí n fọ̀nà roka, kí everybody jẹun. It is a way of life. However, it does not take you away or estrange you in any way from God, because God still remains the unseen person. Now, tó bá tẹ ifá fún yín, just like that tó jáde yẹn sọ, tó bá tẹ ifá fún yín, tó mú yín wọ lójú, wọ́n ṣe fún èmi obìnrin, wọ́n ṣe fọkùnrin, ìlànà ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Tó bá tẹ ifá fún yín, what does it help you to do? It gives you a new life. It opens you up to life. You see things, you know things. Gbogbo ẹ̀bùn tó ní, Bẹ̀rẹ̀ sí máa ṣe physical. Bóyá lálàá ni ẹ, wàá bẹ̀rẹ̀ sí máa mọ̀. Wàá bẹ̀rẹ̀ sí máa mọ̀ nǹkan. Just like ẹ máa lọ ọ̀dọ̀ wòlíì. Àwọn ní, "Ah, wòlíì gbóná, wòlíì ríran." Aláàfáà náà máa ṣe prayer, wọ́n máa fún yín ní ọ̀fà. So as for sacrifices, ẹ lè kókù as a traditionalist. Ẹ lè kókù.
That's well understood. Okay. Now, another question. Oh, ẹ jẹ́ má bínú. Another question tí mo fẹ́ bèrè. Why is it pé tọ́ bá ti dífá fún èèyàn, èèyàn tí wọ́n dífá yẹn fún, ó máa ẹ tó bá ti dífá yẹn, tó bá ti ṣẹ́fá fẹ́yàn, ẹni tó ṣẹ́fá yẹn fún, why is it pé ifá tó ṣẹ́ fún yẹn, títí ẹni yẹn máa fi jáde láyé, ó gbọ́dọ̀ máa pay to that thing?
Ẹ lọ pàdé ra yín DM kẹ́ answer question yẹn.
Ẹ má wọlé, ẹ chat mi privately ká sọ̀rọ̀.
Ẹ chat ra yín up kẹ́ ẹ answer question yẹn fúnra yín, ẹ má yí àwa lórí. Kẹ́ ẹ tó lọ, uncle, kí ni conclusion yín fún prophetess yìí, to go ahead and marry the man or no?
My conclusion for, okay.
Ìgbà tẹ́ bẹ̀rẹ̀ pẹ̀lú program yìí nínú ilé, but nǹkan tí mo deduce from brother wa tó wọ yellow yìí, he gave an hypothetical example of somebody who disguised to be a Christian in order to marry a Muslim. Àbí pẹ̀lú ẹ̀sìn ẹ̀rọ tó wọ̀ yẹn, ẹ̀yẹ ẹ̀ ló fi wọlé.
That is
Wọ́n tí mo lè sọ sórí yẹn ní ìmọ̀ àmì ìmọ̀ sọ nǹkan tí mo lè sọ sórí yẹn ni pé tí ọba disguise láti fẹ́ yàn.
Irọ́ o, irọ́, irọ́. Mo pin nǹkan tá à ń sọ lọ́wọ́ ni mo pin síbẹ̀ yẹn.
Òun ló pè ní ẹni yẹn, èèyàn kan tí ó ṣe Christian ló fẹ́ fẹ́ ẹni tó jẹ́ onífá. So you are now asking a question pé ṣé òun tó kò wà ẹ̀. Ẹ̀ òun wo consequence kan tó lè ṣẹlẹ̀ níwájú.
Well, now, èmi ò rí issue níbẹ̀. But then, issue tẹ́mi ò dẹ̀ rí bẹ́ẹ̀ ni pé anybody àtàrà àwọn mùsùlùmí tó fẹ́ Christian, tó fẹ́ Christian, ìyẹn ò ṣe issue. But then, wọ́n lè fẹ́ra wọn, but tó bá wá fẹ́ra wọn tán, nítorí pé ìkan jẹ́ traditionalist, ìkan jẹ́ prophetess, they will always have a problem, a contention. Unless wọ́n bá gbà fúnra wọn, wọ́n bá fẹ́ra wọn kọ́ nìkan. Tó bá yẹ pé àwọn èyí wọ́n fẹ́ di traditionalist, kan di just like sister mi ṣe give example tí wọn.
Can two work together except they agree?
Yeah, they become traditionalist or they become a Christian. Then it will work because when you have a diverse religion, òun náà là ń sọ ìkan tó ń dà wá láàmú náà láfíríkà bí wọ́n pé wọ́n ti fi tradition wá lẹ̀ fún wa ni, a ò ní ní problem. But because wọ́n ti jẹ́ ká tọ́ eléyìí wò, wọ́n ti jẹ́ ká tọ́ yìí wò pẹ̀lú ìta báráyé, òun ló ń fún wa ní problem òde ní. Brother, I don't know if you understand my own.
I do, I do.
Ẹ jẹ́ bèrè nǹkan lọ́wọ́ yín. Ní ayé àtijọ́, tí àwọn òbí wa tó ti lọ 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 lọ, tó bá fi ọjà wọn tó ń tà lẹ̀, tó pàlèlè, tó fi òkúta sí, Tó fi sọ iye tí wọ́n máa tà.
Kò sẹ́ni tó máa débẹ̀. Wàá rà tiẹ̀, wàá fowó síbẹ̀ ni.
Nígbà tí mo ṣe lọ sórí òkè Ẹ̀rìnmọ̀, because like I said, I was a prophet, ìgbà tí mo ṣe lọ sórí òkè Ẹ̀rìnmọ̀, tá a bá ń gun orí òkè lọ, a sì máa rí, I'm still talking about the 90s, a sì máa rí àwọn nǹkan ìtọ́ tó ń gbé sẹ́gbẹ̀ẹ́ títí, ọsàn, iṣu and everything, tó dẹ̀ fi òkúta sí in the 90s. Wọn ò dẹ̀ bí ẹnì kankan dá kó lọ jí. You will pay and you will take whatsoever. Now, some years ago, a Muslim one, my uncle who is Christian, one day, and became a Christian and went to church. Ó ṣe everything, ó communion, ó ṣe everything. Ní alẹ́ ẹjọ́ tó mú ìyàwó wọlé, wọ́n lé gbogbo ọ̀rẹ́ ìyàwó jáde. Wọ́n gbé àgé fún ìyàwó àti tẹ̀síbà. Wọ́n ní ó yá, kó bẹ̀rẹ̀ sí máa kírun. Ó ṣẹlẹ̀ nìbàdàn. That marriage did not last 3 months. She was frustrated. So, like I said, unless these prophets And the traditionalists have an understanding. When my husband was an atheist, we had wípé my children will go to church. So let me tell you what my husband and I were doing. Even though I'm a Ghanaian, I lived in Nigeria. And many Bódìjà ní Ìbàdàn. So ní Bódìjà yẹn, there's a church that I attend and there's an Eckankar worship. So ọkọ mi máa lọ drop èmi sí church. Àwa lọ sí Eckankar worship ẹ̀. Tó bá close, àti wá gbé mi nílẹ̀. We did not have friends torí pé àwọn èèyàn gbé marriage and non-believer. So gbogbo àdúrà kan gbà ní pé kọ́lọ̀ ń ṣà kọ́lọ̀ fọwọ́ tó ẹ̀mí ẹ̀ kọ̀ọ̀kan. So tí prophetess yìí tó bá wọ̀ pé òun ṣe èṣù lòun fẹ́ lọ máa bind or cast níbi tó ń lọ. And òye yí àwọn méjèèjì that we come to God without class. Ẹ máa make decision lórí ọmọ onílẹ̀. Ẹ máa make decision lórí finances yín. Ẹ máa make decision lórí ẹbọ gbígbé yín and everything. Then èṣù wà, mi ò rí nǹkan tó wà nínú ẹ̀.
Ó yá, let's go. Senator, ẹ round up ká máa lọ.
Lórí àwọn ọlọ́mọ, lórí tọmọdé yẹn, well, to me, like my brother always say, nǹkan tó bá mú ẹ ní kó ṣe tó bá dàgbà dé religion. Tó bá tó àwọn ẹlẹ́rọ̀ kan, táwọn bá dàgbà, tó bá lọ́nà eléyìí náà, ẹnì kan ti wá sí ìgbà ìṣó ní wọ́n tó àwọn kó tún sí ìgbà pípẹ́, àwọn dẹ̀ tèkì tó wà wọn. Ayé tí wọ́n ṣe yìí. So àwọn tó bá tẹ point tó ń kọ́ bẹ̀ káàkiri ẹ̀wọ̀n ni pé kọ́ bá tẹ ifá máa jáde fẹ́yìn náà, wọ́n máa ní kẹ́ ṣiṣẹ́ kan àbí kí iṣẹ́ tí ẹ ti ready láti ṣàwọn nǹkan yìí.
Rárá tí.
Àwọn kọ̀ọ̀kan máa jáde fún yín pé kẹ́ ṣe. Tẹ gbọ́ tó are you ready to do all those things? Ìyàwó ọba tó sá lọ, àwọn kọ̀ọ̀kan ló jẹ́ kí woman yẹn sá lọ tí ò wọ̀ sáwà o. Tábà dé inú ilé tó bá kúkú wa, onírísì tí woman yẹn náà ṣe ta o. Àwọn prophet làwọn náà o. Prophet ni wọ́n o. Kọ ó máa láwọn kọ̀ọ̀kan tó máa ní kọ́ ṣe táwọn náà máa wò pé, ah, eléyìí ti pọ̀ jù, ah, nǹkan tí mo gbà kọ́ lélẹ̀. So are you ready to face the battle? Because wọ́n máa ifá máa jáde fún ẹ pé kò ṣe àwọn nǹkan kan, ṣe báyìí, ṣe báyìí, wọ́n lè kó tọ́mọ ẹ, kó gbọ́dọ̀ tọ́mọ ẹ lọ síbi kan kó ṣe kankan. Are you ready to do all those things? Because it will surely come. Gbàgbé pé bóyá fẹ́ kàn padà bí wọ́n fẹ́ kàn padà, whatever you like to do, but tó bá ti tẹ ifá máa odù ifá máa jáde fún ẹ láti ṣàwọn nǹkan. That's my point.
Ifá máa jáde. Okay, thanks, Baba.
Ó sọ 100%.
Thanks so much for having me o.
Thanks, I appreciate you. I appreciate you. You have all the answers to my questions today. In fact, you are a good replacement for Oyin Elebuibon because mo ti wò pé àwọn questions kan wà tó máa béèrè tí mi ò lánsà sí.
My very good sister.
Ẹgbẹ́ ìjáde tẹ̀lé máwọn ọ̀sẹ̀ tó kọ́ wọlé ká.
All right, Baba, thanks. Ẹ tún padà wá, ó yé mi ṣe bẹ́ẹ̀ yìí ni. Bro, how you dey? Go ahead.
Adeoru, my brother.
Yeah.
Okay, now there was a, like, during the week, èmi àti yín wà lórí show kan. They were talking about that guy to marry, to introduce
Second wife. Okay, mo ti rántí.
All right. So ẹ rántí pé mo sọ pé there is a way of life tá a gbàgbé and I refuse láti follow as an African, especially as a Nigerian, that tó party. Part of it is what she taught. She get, and part of it is our way of life as Nigerian, as African. Ó ti wà messed up by too much information from the outside world, which òun ló wà lára àwọn nǹkan tó in our every part of our way of life the kìíní yẹn ti affect that we grow up knowing that onífá, ìsàlẹ̀ kó lèmi gbé dàgbà. Táwa bá ń lọ sí church, tẹ bá mojú ọlọ́kùn dáadáa, ẹ rí i tí wọ́n bá ti lọ láàárọ̀ tó ń lọ church ẹ, tó ní mọ́ṣáláṣí ń yà sí mọ́ṣáláṣí, àwọn kan náà máa wọ wáì tó máa kọjá lọ. Oníkálukú kọlura wọn nínú ìsàlẹ̀kọ, oníkálukú kọlura wọn. Kò yẹ ọtún mi pẹ ẹ tún máa pàdé ráyẹ, máa tún lọ gbá bọ́ọ̀lù, ẹ tún máa pàdé yín lọ́jọ́ kejì, ẹ tún máa lọ rajà, because a ní mix information yẹn.
Ó jẹ́ kémi mọ̀ tá a bá ń lọ sí church, daddy wa gbé wa lọ, àmì mummy mi kó mi lọ sí church. Àwọn ọ̀rẹ́ mi, àwọn kan lọ mọ́ṣáláṣí, wọ́n lọ kí wọ́n lọ sílé kéwú, àwọn kan lọ sí kínní, wọ́n á kan, wọ́n á gẹrun wọn, wọ́n á ṣe ṣẹ́gẹ̀. So ìgbà tí mo wá ń dàgbà ni mo realize pé okay, that means there is a way of life táwa ní fún ara wa, and I started I mean, making research. Oyin tẹ́ dárúkọ yẹn, ọ̀rẹ́ mi tímọ́tímọ́ ni. Ìgbà tí nǹkan bá rú mi lójú, Oyin mo máa ń pè yẹ pé, ah, Oyin, nǹkan bá bàtà mo máa ń pè kí n béèrè question gan lọ́wọ́ ẹ̀. So mo ò tí wà too much in the but I'm very very open to the both Christianity and Islamic religion, but I'm still asking and I'm still want to know more about our own being, which is our own way of life and our own báwo ni marriage ṣe wà set up lọ́dọ̀ títí wa, which is àwa ò kí ń fẹ́ ara wa as èmi mo kọ̀ lóbìnrin kan mo kọ̀ fẹ́. A máa ń fẹ́ra wa as a community. That is the kind of marriage tí mo believe pé African tradition set up, so that any wrong doing bá fẹ́ ṣẹlẹ̀ níbì kan, wàá rí àbúrò ọkọ, wàá rí ẹ̀gbọ́n ọkọ kan tí wàá ti ọ̀rọ̀ yìí máa yéra wọn, tó lè fẹjọ́ ẹni yẹn sùn, tó lè bá ẹ pè é pé, ah no, báyìí kọ́ ló ṣe, as in somebody to support you to present your case anyhow tó bá ṣe fẹ́ present ẹ̀. So like this woman tó fẹ́ lọ sí other side, I would say number one thing that she needs to do is understand this person and the religion tẹ́ni ní practice, understand their way of life. Wo pé ṣé nǹkan tó o lè gbé pẹ̀lú nìyẹn, or nǹkan tó jẹ́ pé o máa bind the spirit like Bàbá àti mi ṣe sọ yìí, wọ́n máa bind the evil spirit.
Evil spirit.
Gbogbo life ẹ̀, wọ́n máa fi bind the evil spirit ni, because the so-called Christianity world, the atrocity tí wọ́n ti kàn tọ́tẹ̀ ti ṣe ní Nàìjíríà yẹn nìkan, ṣé ti scam la fẹ́ sọ ni, àbí ti àwọn èèyàn tó ti pa, àbí ti, in fact, àwọn gan ló yẹ ká máa pè léṣù. A bá fẹ́ wo way of their negative vibe tó ti gbé wọ society wa, tó bá gbọ́ pé pásítọ̀ kan gba ìyàwó níyàwó, wàá gbọ́ pé ó pa èèyàn kan sínú church ẹ̀, wàá gbọ́ pé ó ṣe kínní. So we are, and we as a people, we neglect that aspect of their own way of life, and we believe in mere say pé, ah, babaláwo kan o, àwọn tó bá ti ń ṣe eléyìí o, ó bí pé èèyàn burúkú ni wọ́n, èṣù ni wọ́n ṣe understand. And one thing tí mo máa suggest ni pé as people, we need to start educating ourselves to be like to live as one, number one, and see God as one in respect of shape and form tí the other person bá fi tó bá fi ń serve God títí ẹ̀.
Okay, Baba.
That's my suggestion, sir.
Now, you are telling in conclusion tí yín tí mò ń kọ́lẹ̀ sí ni pé after the program, I will see chat this person up. That's what I do after every show. I chat the person up. Sometimes we talk. We how far, kí ló rí sí, decision ló fẹ́ make and all that. So I've been jotting it down, writing it down. Kí ló ní kálukú fẹ́ sọ. I've written out that you need to ask questions. Àwọn question yẹn mo dẹ̀ ti kọ́lẹ̀. Madam sọ fún ẹ̀yin sọ straight pé kó má ṣe é. Tó bá jẹ́ pé tòótọ́ prophetess ni, but tó bá jẹ́ pé ọmọ ìjọ lásán ni, ó lè go ahead. I make conclusion later. And other people are saying kó rò dáadáa. Now, while we are rounding up, bàbá yín lè máa sọ̀rọ̀ ń sìn o. Ah, èmi rí pé dà pé I help ẹ ni. Go ahead.
Lákọ̀ọ́kọ́, mo fẹ́ sọ àforíjì pé mo ti sọ mo tó padà wá. Pé mo ní àwọn ìpèníjà kan pẹ̀lú daddy wa tó ń wọ yẹ́lò yẹn bá lè conclude. Àti ìbéèrè tí daddy wa kan náà béèrè tó wá pápá pẹ̀lú títà mi sọ. Màá bẹ̀rẹ̀ láti daddy wa tó wọ yẹ́lò yẹn. Submission wọn, ó ṣe kó jẹ́ ìpayà fún obìnrin yẹn. Bí wọ́n ṣe ń sọ bí ẹni pé ìbákọ̀ sí on the wrong side of the bed. Bákan ní ṣe lọ́la lọ́dọ̀bọ̀ kò rí bẹ́ẹ̀. Àwọn àgbà
La fi ń Òun ló ti ń débọ̀ ọ̀rọ̀ ọ̀run.
Bẹ́ẹ̀ni o.
Ó sì ń tẹ̀lé yín pé ẹ máa ra ìgbà padà orí kúkúrú ní gbogbo ọjọ́.
Ìjọ.
Ní ìwà ẹ̀rọ Mùsùlùmí ti ní pé àdúrà ní wọ́n ṣe lọ́wọ́ lọ́wọ́ pátá ìlànà kò ságbára, kò sóògùn kan ọjọ́ Ọlọ́run. Náà kò sí tó jọ ọkọ tí wọ́n sọ yẹn o, tó bá sọ bẹ́ẹ̀.
Kò sí.
Ẹgbẹ́ wa gbọ́ tí wọ́n bá tún wá tẹ̀ fún àwọn ìṣẹ̀fà ẹ̀ wọ́n ṣẹ̀fà ẹ̀ lọ, ó wá ní mẹ́tẹ̀ẹ̀tì fún obìnrin yẹn. Tó bá wo obìnrin yẹn, tó bá gbàgbọ́, ó lè má ṣe ń tọ́jú kó ṣe kó fi àwẹ̀ ṣe.
It's not my fault.
Ó lè fi àwẹ̀ àti àdúrà ṣe. Torí pé bóun náà ṣe ń ríran ní tó ṣe náà ṣe ń ríran. Tó bá gbé ẹbọ àti tó gbà wọ́n, the same result ló máa ní.
Ló máa ní.
Wọ́n máa halẹ̀ tó tó bóyá ìbábọ̀ síyá tó bá ti wá kó ìdúró. Wọ́n dẹ̀ tó sọ̀rọ̀ tó ní gbogbo kò jẹ́. Ìkejì, wọ́n ní ó jẹ́ pé téèyàn bá ṣẹ̀fá tó wọ ẹ̀kọ́ jù, tó bá ṣe ṣẹ̀fá kan tó bá gbé fáì sílé tó máa bọ́ lọ́jọ́ fún ni. Ìyẹn náà ti ṣe díẹ̀.
I feel you.
Àwọn òṣèlú ṣẹ̀fá wọn kọ́ ọ̀rọ̀ lọ́dọ̀ olúwo wọn. Àwọn ọmọ ọ̀rọ̀ kọ́ ọ̀rọ̀ olúwo wọn. Olówó wọn bá wọn kò gbàdúrà lágbàdúrà.
Èmi ti ní kó lọ sínú DM kó lọ máa béèrè question yẹn o.
Ẹgbẹ́ eléyìí o, ẹgbẹ́ eléyìí o,
Ṣé wọ́n fẹ́ máa wọ fún àtẹ̀mí nílé?
Ó ṣe wọ́n ṣe educate wa báyìí náà.
Ẹgbẹ́ eléyìí o. I can tell you for free. Àti pásítọ̀ àti àbá owó nípa wọn lé.
Bẹ́ẹ̀ni.
Bàbá kò bí bàbá dárúkọ pásítọ̀ mẹ́wàá fún ẹ. Tó nípa Lọ́kọ̀ ká tó sọ́tọ̀ tó fowó bẹ́yà.
I know some.
Òkú tó lọ lọ́wọ́ yìí. Ó ń sọ pé títà yẹn sọ. Tó bá ń wù ẹ́, o lè forí ewúrẹ́ kó fi sínú, o lè forí àgùntàn gbé kà. Ó kò lè béèrè pé, ah, kára lè sùn mí, ó kàn mí lè balẹ̀, mo fẹ́ gba kọ́ńtàtì kan, ẹlẹ́dàá mi tèmi nígbà, wàá dẹ̀ pa ojú ẹlẹ́dẹ̀, wàá ẹ̀jẹ̀ ìkóló ní. Tó o bá ní wàá pàṣẹ ẹ, tó o bá ní o ò ní pàṣẹ rárá sílẹ̀ ẹ̀ kó máa ní. Kò sí tó sọ pé
Ìjẹ́ Jésù bàtà sílẹ̀, it's a sacrifice.
Kò wọ́n máa ẹgbẹ́ tó ṣe ń gbàdúrà bẹ́ẹ̀ ṣe ń gbàdúrà tó ń gbàwẹ̀ pé sì ní pẹ̀lú sí ẹ̀. Bí ẹ̀ ṣe ń kírun déédéé, èsì náà ni. Tó bá wù ẹ́, wọ́n lè tó bá lè tó pẹ́rọ́ sí ẹlòmíì ò ní owó ẹ̀fẹ́ tó wọ́n ńlá sí contract. Ó máa pa màlúù. Ó máa lọ màlúù, ó máa lọ ọjà. Ó ti ń ta ẹran àbájọ, ó máa ra ìṣe màlúù. Kò sí àwọn ẹ̀jẹ̀ yẹn ni Jésù rà padà.
Bẹ́ẹ̀ni.
Now, come to and see, ká má ìkòkò kìíní yẹn pọ̀. Wọ́n ti sọ̀rọ̀ ẹ̀ ní sọ̀rọ̀ tán. Tí yóò bá ṣe fún ọpẹ́ lọ sí ìjọba máa káàtà báyìí. Yorùbá ní pé bá a bá pa ní pápá, ẹgbẹ̀fà la máa sọ. Bá a bá pa ẹgbẹ̀fà la máa sọ.
Ẹ pa mí o.
Ẹ pa mí.
Àṣẹ ìṣèjà ni tó bá wọ ẹni yẹn, tó bá lọ síbẹ̀ tó bá fẹ́ yẹn, tó bá di gòdè, ó padà sílé. Tí ò bá di gòdè, ó máa bá lọ. Ó gbọ́dọ̀ ó lù ú bàbà, ó sọ kò lẹ́gbẹ̀fà. Tó bá tẹ̀lé lọ, orin ìbọn bẹ̀ ni. Ntáyé bá sọ ẹ́ dà bá ìgbọ́dọ̀ bá yọ̀la, ó bá sọ pé ṣùgbọ́n ìsọ sí kan o. Àti ìsìn sọ, wọ́n ní àsọyépọ̀, bíbélì kan sọ pé ẹ wá, ẹ jẹ́ ká jọ ní àsọyépọ̀ láti Yorùbá ní Yorùbá ìjọjọ. Àní kọ̀ǹpútà, báwo ni ká ṣe ṣe, níbo ni kọ́ mọ́ lọ, báyìí ká ṣe ṣe, tó bá tó mọ́ ìkò tó wà là, ní òkà ní Yorùbá yìí, wọn náà má ní ìṣẹ̀lẹ̀ báyìí, ó kọ̀kọ̀ wáyé.
Má ní pé máa wá ṣe cast and bind.
Ẹ má máa ṣe àgbà ń ẹ gbogbo ẹ̀yẹ ẹ̀mí tẹ̀ sọ ọ́ lé ẹ̀kọ́ òun ló wà ní àdá kan wípé ẹ̀yà yóò fún àwọn àlejò.
Ìwọ ló kó wá bá àlejò.
Ní orí tó dá ikó sí méjì, àkọ́kọ́ Ìbàdàn, ó bá kọ́.
Kó má kọ tògbómọ̀ṣọ́.
Ẹ ṣé gan.
Ẹ ṣé bàbá, ẹ pẹ́ fún wa o.
Ẹ ṣé fún àlàyé yín sá, ẹ ṣé gan.
Ah, máa.
Ẹ jẹ́ sọ kọ́kọ́ fún yín. Some years ago, I was confused about life. I was confused about life. I was stressed up. I knew that there was more to me. But mo ti ṣe everything.
Mi ò get answer. Wọ́n ní ká gbàdúrà, wọ́n ní kí n gbàwẹ̀. Kò ṣé ẹni tó jẹ́ wòlíì kò gbàdúrà, kò ní gbàdúrà, kò ní gbàwẹ̀ ni? But I knew that there was a deeper thing, a deeper aspect of life, or a deeper me, or that all the gifts were beyond where I was. And nǹkan tó jẹ́ kí n tún inú mi rò nìyẹn. Wípé this is not me. I need to know where ibi tí orí yàn mí sí àbí nǹkan tí orí yàn fún mi. You understand? And I went back to my source. Because even from birth, ìlànà ilé, but ìgbà yẹn, for instance, ẹgbẹ́ ṣe example kan pé mo fẹ́ marry, wọ́n ní pé àkọ́ ṣe iṣẹ́ ibùjókòó fún mi, wọ́n ṣe kíní kan. Mo ta mo bind and cast ní pé never, oh, this, that. Wọ́n ní ààyè yóò lè ṣàní, mo ní God forbid everything. But I discovered that when I came back, when I had realized myself, everything came to peace for me. So kò ń ṣe belief tí wọ́n force lé anybody. Ṣé kí n tún force bọ́ọ̀bù yín? I called Oyin. Oyin tẹ́ ń darúkọ ẹ̀. I called Oyin. I said no. Mo tún ọ̀rọ̀ ara mi pa. I need to divert. Ó ṣe pé wọ́n ríran sí mi, èmi fúnra mi ríran síra mi, mo ríra mi, mo wọra mi tán. And I took the steps I had to take. When I did, I never knew that my husband ní tiẹ̀ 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 tí ọkùnrin ti ṣí, kò kàn lè sọ fún mi ni. Because báwo ló ti máa sọ fún ìyàwó yìí? And let me tell you most of our fears gbogbo wa, which is the fear of this auntie, this prophetess. Most of our fear ni pé kí láyé máa sọ. Ẹ̀rù tó ní tọ́jú this prophetess ni pé what will the world say of me? What will the world think of me? Incense ni mò ń bọ̀ nìyí. Tẹ bá lọ white garment church, wọ́n bọ̀ ní incense. Wọ́n ní different opinion of what incense is. Different people have just some just burning for the fragrance. I'm also burning mine.
For what?
My own incense. Tẹ́mi burn yìí. I only have incense for relaxation. In this particular one, it's just for relaxation. It changes the hair. So it calms hair, it calms and eases me. But when I'm also praying, which is not a must, when I'm praying or meditating, I burn incense. It is not a must. You see in the Bible a sweet smelling sacrifice or a sweet smelling savor. Let my praises have a sweet smelling savor in your presence.
Presence.
It just helps you to focus and meditate and relax when you are meditating or praying. Kò ṣe anything, no, incense tí mo rà ní incense tí mo rà ń sí lásán ni mi ò ṣe wọ́n ṣe kankan sí. Ṣó yé yín? So what am I trying to say? Àǹtí yìí tí wọ́n bá mọ̀ pé nǹkan tí mo ìgbésẹ̀ tí mo fẹ́ gbé, I am ready to stand. I am ready to stand. Tí mi ò dẹ̀ fẹ́ it's a battle. It might be a battle because people will attack her. People's opinion about how àwọn ẹlòmíì ò ní lè dákẹ́, they will come for her. Wọ́n lè rí bí ẹni tó kọ Jésù sílẹ̀, wọ́n lè rí sẹ́ni tó ti backslide. Wọ́n lè ló ti ó fi ìpìlẹ̀ sí ẹ̀, ó ti backslide. She's no longer a believer. People will talk against her. At some point, this are àwọn ìdojúkọ tó máa dojúkọ rèé. At some point, if she's not standing on her two feet, she will not be able to present that man to the world.
I think that's the situation she is right now.
Ojú máa máa tì í wípé à tó bá ti mọ̀ ọ́ nǹkan yẹn, òun ò ní lè dojúkọ, òun ò ní lè stand ground, òun kó má bẹ̀rẹ̀, kó má wulẹ̀ dá dábàá ẹ̀.
The downside of that relationship.
Now, in a marriage, ibì kan wà tó jẹ́ pé ó máa rí báyìí láàrin ọkọ àtìyàwó. Now, tí yẹn tí your differences in religion tí ò bá ti bring ẹ̀, wàhálà máa ń wà nínú ilé yẹn.
For instance, ṣé kò yẹ kí n lè pray fún ọkọ mi? Kí n sọ pé ọkọ mi, jẹ́ kí n gbàdúrà fún ẹ, kí n ṣàdúrà fún ẹ, kó dẹ̀ ṣàmín. Kí ọkọ mi náà dẹ̀ sọ pé aya mi, báyìí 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 ló máa rí fún ẹ, kí n ṣàmín.
So tí ọkọ bá ń gbàdúrà lórúkọ Jésù, kíyàwó wá sọ wípé adé á fún kinní kan, á wò pé inú àdúrà wo ló ń gbà yẹn? So kò sí ìrẹ́pọ̀.
Kò sí. So nígbà táyì méjèèjì ò bá dẹ̀ ti rí báyìí, ṣé marriage work?
Kò lè work.
It might work physically, but in the spirit realm, ẹ̀ níyàwó, ẹ̀ nígbéyàwó. Tí ọkọ ẹ bá jí làárọ̀ ọjọ́ kan, tó bá bẹ̀rẹ̀ sí máa wọ́n kiri, bóyá wàá kẹ́sẹ̀ sókè, wàá ní ẹjọ́ ẹ má wọ́n mi yẹn sí mi lára. Onífà ò kì í gbàdúrà kó pariwo. Most times, ọ̀rọ̀ jẹ́jẹ́ àbí ọkàn ni. Depending on background títí wọn, bóyá CAC wọn, bóyá Kérúbù, bóyá Sẹ̀lẹ̀, bóyá wọ́n máa ń pariwo gbàdúrà. Tó bá wá mú àwọn àdúrà, tó bá wà lò nínú ilé, tó bá bẹ̀rẹ̀, tó bá bẹ̀rẹ̀, tó bá bẹ̀rẹ̀, ṣe mọ̀ pé clash máa wà?
Clash máa wà, bẹ́ẹ̀ ni.
Clash máa wà.
Now, Auntie, this is what I'm going to do. I appreciate you for coming to this program. In fact, inú mi dùn. Ẹ jẹ́ kí ọ̀rọ̀ yìí yìí kó rọ̀ mí lọ́rùn gan. This is what I will do. I will give your handle to her, if you permit me, to personally chat you up so that you can prepare her mind for things that will happen. Tí yóò mọ̀, kó má máa assume pé kọ́ báyìí ló fẹ́ ṣẹlẹ̀, kó tètè mọ̀ pé these are the things that will happen, kó lè mọ̀, kó lè prepare mind ẹ̀. Ẹni àwọn tó wà YouTube, wọ́n sọ pé, how are you sure that communication before marriage can work? Pé àìmọye agreement tá a máa ń já dànù. Ẹlòmíì sọ pé, ẹlòmíì náà tún sọ pé gbogbo ayé àtijọ́ tẹ̀ ń sọ yẹn, kò tí ì sí social media, gbogbo wa la right. Very soon, wọ́n ti ní kí n ṣe nǹkan tó yẹ pé I can bring both Instagram and YouTube together, everybody a lè máa fa papọ̀. Ọlọ́run á fún wa ṣe. Madam, thank you so much, I appreciate you. Tẹ bá ti wá ń gbàdúrà yẹn, ẹ rántí èmi náà.
Lágbára Ọlọ́run.
Kò ní ṣe o. Thank you so much, I appreciate you. Ẹ ṣé gan ma. Yes, ma'am. Now, ẹ jẹ́ ká ṣe báyìí. Ah, mo máa ń, like I said, mo máa ń sọ pé àwọn ọmọ Ọlọ́run, one hour ni mo fẹ́ lò, mí lò one hour lọ. Ẹ rí i pé a ti lo 2 hours 28 minutes nísìn. Ẹ jẹ́ kí n round up for today. I'm happy that èèyàn tó ní wàhálà, èèyàn tó ní issue yìí, ó wà níbí pẹ̀lú wa, ó dẹ̀ gbọ́ gbogbo nǹkan tá a sọ. Ẹ̀yin tẹ́ bá ṣe ní nǹkan míì tẹ́ fẹ́ sọ, go to my DM, let's talk about it. You can go to my YouTube channel, Ọ̀túnba Telly, drop your comments, ẹni yẹn máa kà á. Tí n bá ṣe drop eléyìí náà sórí Instagram, drop it, ẹni yẹn máa kà á. If you are in diaspora, I said earlier that we have somebody who sponsors this show now, Dodondawa Gold. She's based in Dallas, but she sends gold to anywhere. Her gold have confirmed me. I'm going to be posting all her gold, all her products on my program throughout the whole week. Kẹ́ ẹ lè rí nǹkan rà fún ìyàwó yín fún Mother's Day. Kẹ́ ẹ rí nǹkan rà fún mọ́mì yín fún Mother's Day. So I'm going to be posting a video. I'm going to be posting her Instagram page. Just go to her DM, tell her pé mi mo ní kẹ́ ẹ wá kan fún yín discount. Ẹ ra gold fún ìyàwó yín, wọ́n máa appreciate ẹ o. Ẹ ra gold fọ́kọ yín, wọ́n máa appreciate ẹ. Ẹ ra gold fún mọ́mì yín, wọ́n máa appreciate ẹ. Kò sẹ́ni tí ò like gold. Mọ́mì mi Christian ni wọ́n, wọn kì í wọ gold. Màmá máa tọ́jú ẹ̀, gold máa appreciate, wọ́n á tà tán bá nídìí owó, kò tiẹ̀ lè tó yẹn. Dodondawa, thank you for supporting this show. I appreciate you. Dodondawa Gold called and say, "I like the program yìí, I want to support it." And what they support only for the next 3 months, Dodondawa Gold ní ká máa sọ. Ọlá ọjọ́ on the 1st of May, àwọn kan náà tún láwọn fẹ́ darapọ̀ mọ́ wa lórí ètò yìí náà látọ̀ the first lọ. Meaning we are doing something, we are making, a, we are really calling attention of people to this program. That means we're doing something right. A dẹ̀ máa máa ṣe lọ ni. Bá a ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́, mò ń ka message tó ń wọnú DM mi gbà gbà gbà. Madam yẹn, ká tó ó possible ká tó pè yín sórí ètò yìí, bóyá end of May, torí àwọn nǹkan tá àwọn tá a ti fún date ti pọ̀ báyìí. Àǹtí yẹn ń fìbínú drop ni pé you need to read this. It's been 25 years off. Ìyẹn nìkan ni mo rí wọ́n dẹ̀ ń jù ú gbà gbà gbà. Ní bá parí program, á lọ kà á. Ẹ wò ó, kò síbi tí wàhálà ò sí, wàhálà ṣẹlẹ̀.
I have a lot for us to talk about. Don't forget, Half Soft with Otunba is for you to make a decision, hear people's opinion, and decide what you want to do. Number one, auntie prophet mi, my prophetess, n táwọn èèyàn ní kẹ́ ẹ ṣe rèé. Alẹ́ yìí báyìí, ẹ kọ́kọ́ pe ọkọ yín jókòó, ọkọ yín to be, ìyẹn bàbá Ifá, pé aláyé o, we need to talk. But kẹ́ tó pè wọ́n, máa wù mí kẹ́ kọ́kọ́ bá àmàdàmú tó kúrò lórí ètò yìí, màá send handle wọn sí yín so that ẹ lè mú àwọn question tí ẹ fẹ́ béèrè lọ́wọ́ ọkọ yín to be nípa Ifá. Ẹ ọ́n ní kẹ́ ẹ confirm pé ṣé babaláwo ni ọkọ yín ni àbóníṣègùn àbí Ifá priest. Wọ́n ní mẹ́tẹ̀ẹ̀ta yàtọ̀. Ẹ gbọ́dọ̀ béèrè gbogbo à tán bá ti wá kí, tán bá ti wá béèrè lọ́wọ́ ẹ̀mí ò ń dá sí yẹn ó ti. You need to ask questions now kó tó di pé ẹ sọ pé yes or no. Wọ́n ní n tó wà lẹ́yìn ọ̀fà àjèjì lọ, kò ń ṣe pọ́n ń bà yín lẹ́rù. It's just for you to have understanding of what you're going into. Kẹ má kàn ṣe. So don't say yes only because of love. Ẹ understand ibi tẹ́ ẹ fẹ́ wà, for better for worse ni o. Àfi tó jẹ́ pé ẹ fẹ́ fẹ́ wọn díẹ̀ kẹ́ tún kò bẹ́ẹ̀ o, bóyá after 2 years ẹ tún fẹ́ kò bẹ́ẹ̀. At 45, mi ò rò pé ẹ fẹ́ ṣe yẹn. So if you want to get it right, you need to get it right. So kó tó di pé ẹ tún lè lọ bá àwọn daddy wa tán bá wa sọ̀rọ̀ lẹ́ẹ̀kan tán nínú ìgbọ̀n funfun yẹn. Mo ní Instagram handle tiwọn náà. I will send you his Instagram handle. Ask him questions. Mo rí pé àwọn yẹn wọ́n mọ̀ nípa Ifá yìí dáadáa. Èmi tẹ́ wá bá mi mọ̀ nǹkan pa Ifá, babaláwo, oníṣègùn àbí adáhunṣe, àwọn ló dáhùn yẹn. Àǹtí ẹni yẹn, Nollywood posters, òun ni wọ́n kọ síbẹ̀ yẹn. You can go to his DM and have a good conversation with him and ask him those questions. Ask him everything about Ifá tẹ́nìyẹn ń ṣe, pé are you babaláwo? Baby, baby lèmi ń pè ẹ́, ṣé babaláwo ní ẹ́ àbóníṣègùn àbádáhùn ṣe? Kí n lè mọ ẹni tá a fẹ́ máa wọlé wọ̀de. Ìyẹn á lè guide yín either to say yes or no. Number two, wọ́n ní tẹ́ ẹ bá end up láti sọ pé ọ̀yin mo ti gbọ́, ibi tẹ́ ẹ sọ ọ̀yin sí yẹn kò ń ṣe ibi tí wọ́n ti ń cast and bind o. Ẹ ti rí oko, ẹ ti rí ikún lóko yín kẹ́ ẹ tó gbin ẹ̀pà sí o, kò ń ṣoko kún. Ẹ̀yin fúnra yín, ẹ rí ikún nínú oko, ẹ dẹ̀ gbin ẹ̀pà sí, so ẹ má complain. Ní tó túmọ̀ sí ni wípé tẹ́ ẹ bá pàpà sọ pé ẹ̀yin do, ẹ ní bind and cast nínú ilé yẹn o. Bind and cast yẹn kò ń ṣe every spirit of kinní kan. Ó túmọ̀ sí pé tí ọkọ yín bá ń ṣe ìṣẹ̀ṣe ẹ̀ lọ, ẹ̀yin náà ẹ máa ṣe tiyín lẹ́gbẹ̀ẹ́, ẹ má gbọ́nra yín. Ẹlẹ́ẹ̀kẹta, wọ́n ní bẹ́ẹ̀ ṣe fẹ́ tọ́ ọmọ yín, ẹ̀yin méjèèjì kẹjọ sọ pé tá a bá tiẹ̀ bímọ méjì àbá bímọ kan, ìlànà wo la fẹ́ fi tọ́ àwọn ọmọ? Ẹ má sọ pé when we get there, we'll figure it out. Love gbà kan nìyẹn o, love sí ò rí bẹ́ẹ̀ mọ́ o. In my conclusion, gẹ́gẹ́ bí ọ̀túnba lórí ètò yìí, ẹ tó bá kọjú sí yín kẹta, tó bá kọ̀yìn sí yín kẹta, ṣùgbọ́n àwa ti fún yín ní àwọn ọta àbọn tẹ́ ẹ máa fi tá. Òun ni ètò yìí dálé lórí, àti equip yín pẹ̀lú nǹkan tẹ́ ẹ máa expect, bẹ́ẹ̀ ṣe lè béèrè question. And she will have to partake in Ifa activities when unity no dey marriage. Okay, kò pọn dandan, wọ́n ní wọ́n lè má kópa nínú Ifá activity. Ẹ jẹ́ kán lọ béèrè lọ́wọ́ àwọn ẹni yẹn dáadáa náà, wọ́n á lè ṣàlàyé fún wọn pé ṣó ṣeé ṣe àbí pé kí wọ́n má kópa nínú àwọn Ifá tọkọ wọn ń ṣe. Ṣó possible kó ní kálukú kó ṣe religion ẹ̀ bó ṣe wù, ṣé méjèèjì kò ṣe pé wọ́n á sọ pé Ifá náà gbọ́dọ̀ ṣe nǹkan kan. So àbọ̀ mi rèé o. Next week Sunday tá a máa mú yìí, ẹ má gbàgbé, is for all parents, either you are in Nigeria or you are in diaspora o. Pàápàá jùlọ àwọn táwa ní diaspora, àwa la máa ń fi phone la fi ń rẹmọ tẹ́. Go and get your iPad, go and get your tablet. You are disturbing me. Oya, go and get your tablet jọ, go and get your phone. Àwọn táwọn ọmọ yẹn ń wò tí wọ́n ń tẹ̀, òun la fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀ ní next week. At what age ni kí ọmọ yín kó ní phone? At what age ni kó join social media? Game táwọn ọmọ yín ń play yẹn, how well lẹ́yìn gan ṣe mọ̀? Àwọn wo ni wọ́n ń bá play ẹ̀? Ǹjẹ́ tí mò ń sìn pé ọkọ ọmọ yín lè wà ní Nàìjíríà kó máa bá ẹnìkan play game ní Saudi Arabia, ní Nàìjíríà, ní London, tí wọ́n dẹ̀ máa máa sọ̀rọ̀? Àwọn game yẹn, wọ́n ti ní chatting session, wọ́n ti ní interactive session, wọ́n ti níbi tí wọ́n ti ń sọ̀rọ̀. Those things are what we are discussing next week, and we are bringing in an expert tẹ́ ẹ máa lè béèrè àwọn questions lọ́wọ́ ẹ̀, tẹ́.
Kẹ́ẹ̀jọ máa bèèrè lọ́wọ́ ẹ̀ pé ọmọ mi ń sọ nǹkan báyìí, rèé mi sìn. Ìgbà tá a sọ lọ́sẹ̀ tó kọjá yẹn, ọmọ tó wá láti London yẹn, ó sì tó já mi sáwọn nǹkan tó pọ̀ o. Bá a ṣe máa ṣe nìyẹn, ìyẹn ní May 1st. No, May 1st kọ́ o, that will be next week. Yeah, May 6 or 7 kọ́ nìyẹn máa jẹ́ bẹ́ẹ̀ yẹn. Bó ṣe máa jẹ́ nìyẹn. Ẹ̀yin tẹ́ darapọ̀ mọ́ wa lórí YouTube, ẹ ṣé, mo máa dúpẹ́. Thank you. If you have not subscribed to our YouTube channel, please do. Gbogbo ẹ̀yin tẹ́ wà lórí program yìí lè ní báyìí sí tí mò ń wò, you are more than 90 tí mò ń wò báyìí. Tẹ́yìn 90 yẹn, tẹ́ ẹ bá subscribe sórí Ọ̀túnba Telly, kò ń ṣe Ọ̀túnba TV o, Ọ̀túnba Telly, èèyàn 90 láàrin yẹn. Ọ̀túnba Telly, Telly yẹn is Telly. Abímbọ́lá, Abímbọ́lá ò sí lórí ètò ẹ̀jọ̀. Kẹ́nìkan bá mi kọ́ Ọ̀túnba Telly on YouTube. Ẹ lọ join wa ń bẹ̀. Àwọn programs yìí tá a ti ṣe for the past one month, gbogbo ẹ̀ la ti ń dà síbẹ̀. You can go back and watch. You can send it to somebody to go and learn from it. Ọ̀túnba Telly, kẹ́ ẹ lọ bẹ̀, ẹ subscribe ká lè máa build platform yìí lọ. Ọlọ́run á fún wa ṣe, a ní ṣìṣe o. Ẹ̀yin tẹ́ ẹ wà ní diaspora, mo sọ fún yín o, go to Dodondawa's page on Instagram, Fọláṣadé Dodondawa. Gold ló ń tà o, confam ní o. Ẹ Miss Kògbérègbè ti bá mi kọ́, thank you. It's Telly, Telly lórí YouTube. Aha, Telly, Telly. Dodondawa Gold, ẹ lọ síbẹ̀, ẹ ra nǹkan lọ́wọ́ ẹ̀, kẹ́ ẹ sọ fún pé Ọ̀túnba sọ pé kẹ́ ẹ béèrè discount. Ẹ lè bẹ́ẹ̀ price yẹn bó ṣe wù yín. 18 karat ẹ̀ kò dín o, ó sure, ẹ máa wọ̀n, ẹ máa rí, confam ní o. Ẹ lọ síbẹ̀, kẹ́ ẹ sọ pé èmi mo ní pé kẹ́ ẹ wá ra nǹkan lọ́wọ́ Dòdò ń dáwà yẹn, Fọláṣadé Dòdò ń dáwà. Ẹ bá mi lọ síbẹ̀, kẹ́ ẹ sọ fún pé thank you for supporting this show and for doing that. Ẹ lè order àwọn nǹkan gold wọn different designs, different category pẹ̀lú prices tẹ́ lè negotiate. Ẹ tún bá mi dúpẹ́ lọ́wọ́ ẹ̀ pé thank you for supporting the program. Àjọṣe wa ò ní bàjẹ́. Àǹfààní sì wà fún yín láti tún polówó lórí ètò yìí. Ọlá ẹ a máa tún lè lómi tuntun lòun fẹ́ support program yìí. Now, if you have something that is really disturbing you, you want people to advise you, tẹ́ẹ̀dẹ̀ mọ̀ pé máa sòótọ́. Woman kan wà tí mò ń bá fà lọ́wọ́ ń sìn. Mo ní pé gbogbo nǹkan tó ń sọ fún mi, 70% ń bẹ̀ ní òótọ́, 30% wọ́n hide díẹ̀. Mo ní tí wọ́n bá ti sòótọ́ 30% yìí, a ní discuss issue yìí. Tẹ́ ẹ̀ bá ti lè nà tán fún wa, why do you want us to talk about your issue? You should be able to tell us. Ẹ má fi nǹkan pamọ́, ẹ má jẹ́ kójú tì yín. Kò sáà sẹ́ni tó rójú yín, kò sáà sẹ́ni tó mọ̀ yín, èmi nìkan lẹ̀ ń bá sọ̀rọ̀. Ẹ dẹ̀ tún lè create rí account mi tẹ́ ẹ fẹ́ kí n rí fọ́tò yín. Tell me if you want people to advise you. Guys, my name is Otunba Kogberegbe, but on this program I'm just Otunba, and it's been a wonderful day. I appreciate you guys coming on board all over. In fact, prophetess, in fact, lọ́wọ́ tẹ́ ẹ wà yìí, ó ṣe ló yẹ kẹ́ ẹ lọ bá ọkọ yín, kẹ́ ẹ jọ wà nínú shower, kẹ́ ẹ kọ́kọ́ jọ wẹ̀ náà, kẹ́ ẹ mu red wine, kẹ́ ẹ wá pè pé olólùfẹ́ mi, ọ̀rọ̀ wà tá a sọ. Àwọn ẹbí mi lórí Ọ̀túnba Tẹ́lẹ̀, wọ́n ti fún mi list tí n fẹ́ béèrè lọ́wọ́ ẹ̀. Wọ́n ti lónífà ò kì í parọ́. Wọ́n ní onífá pé òótọ́ náà máa ń ṣe. Ó ṣeé ṣe kí ọkọ yín kó ṣe lóòótọ́ pẹ̀lú yín ní pé wọ́n tiẹ̀ kọ́kọ́ sọ ní day one pé this is what I do. I think that's a good sign pé kò ní fi igbá kan bọ̀ kan nínú fún yín. Ó dídì nà tán fún yín ni pé ifá ni mò ń ṣe o, kò pákéjà rẹ̀ bó ṣe fáìn tó sì gbọlẹ̀ tó bẹ́ẹ̀ ṣe sọ, tó jẹ́ ọmọlúwàbí tó kàwé, kò garnish rẹ̀ pé kinní kan, ó sọ straight nǹkan tóun ń ṣe ni. So I think tẹ́ ẹ bá béèrè àwọn questions yìí lọ́wọ́ wọn, wọ́n á sọ bó ṣe rí fún yín. Ẹ ṣé, mo dúpẹ́ o. I will see you guys next week Saturday, same time, 10 a.m. In Dallas, Texas, 4 p.m. in Nigeria. Senator, at time wo nìyẹn máa jẹ́ lọ́dọ̀ yín London? Mi ò mọ̀. Ẹ̀yin ti France, ẹ̀yin ti Germany, ẹ ṣé, gbogbo yín ni mo rí o. I will see you guys next week. You can share this. I will prefer you to go to my YouTube channel to watch this. Ọ̀túnba Telly ni mo máa post ẹ̀ sí tí n bá ṣe tán, tí n bá ní kí n post gbogbo eléyìí tá a ṣe ń bí yìí sìn. Gbogbo àwọn tó wá sọ̀rọ̀ yẹn ní rí voice wọn nìkan ní YouTube mú, but títí social media, títí Instagram yìí ni mo máa upload sórí Ọ̀túnba Telly so that you can watch those people's faces and ẹ̀yin náà ṣì lè comment síbẹ̀. Don't forget, subscribe and click on the notification sign so that a bá go live next time, ẹ lè rí. 4 p.m. náà ní London. Wàá ṣeré, one love. Ẹ ṣé o. I'll see you guys next week. Thank you so much. I love you.
Okay, you go there now. Ẹ ṣé, mo dúpẹ́ o. Ọ̀túnba Stelly, bẹ́ẹ̀ ni o. Àwa ti Korea, ah, àwọn ará Korea tún wà níbí. Ṣùn yìí ṣùn ṣùn, kò yé mi tí mo ṣe yẹn o. Ẹ̀yin ti Korea, thank you for coming on board. I appreciate you. Mo fẹ́ lọ pin ibi tó bá mi kàn Ọ̀túnba Stelly yẹn sí ni. Yeah, Ọ̀túnba Stelly on YouTube. Òun mo ti pin yẹn o, Ọ̀túnba Stelly on YouTube. Bó ṣe máa jẹ́ nìyẹn. I love you so much. Ẹ ṣé, mo dúpẹ́ o. Thank you. I'll see you guys next week Saturday. Bye for now.